Jìn ilá kì í kó. Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o. Òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o. Bóko bá jìn ilá kì í kó. Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o. Òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o. Òwe là ń pọ̀rọ̀ yìí, ó ti fẹ́ mọ́ láronú. Ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ọ̀rọ̀ mọ́ ti fẹ́ bẹ́yìn yọ òwe. Ẹ jẹ́ ká kíyè sára o, ojú egbò tẹ́lẹ̀ o. Rárá rárá o, ẹ má fọlájú.
Ẹ kúlé mọ́ mi.
Ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀. Báwo wá ni? Ètò ìṣèdí bàgẹ́bàgẹ́ bí pẹ́pẹ́yẹ tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ètò lejú, ṣé ò sí?
Ṣé time tí mo máa ń dé ni mo dé yìí ní ẹ̀ wá go ni?
Ó tọ́ mà ní. Ṣé ò sí?
Ẹ̀wọ̀, ẹ jẹ́ n túfọ̀ fún yín o.
Mo kú, ọ̀gá ẹ̀ ṣaláìsí. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti sack mi. Wọ́n ti lé mi lẹ́nu iṣẹ́. Wọ́n ní kí n máa lọlé.
Wọ́n ti sack ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ah, kí náà ló dé?
Ẹ ṣe ẹ̀yin náà, ẹ wo time tí mo délé lánàá yẹn. Ara dẹ̀ ni ẹ kò ń ṣe engine. I have water and blood running through me. I was really tired. Mo dẹ̀ sùn lọ, mo gbàgbé. Ìgbà tí mo dẹ̀ jí láàárọ̀, inú rí mo rush lọ. Wọ́n á ní mo ti pẹ́ dé, kinní kan kinní kan. Mo jẹ́ kó yé wọn pé wàhálà iṣẹ́ wọn gan ti pọ̀ jù, pé ká ní mo tètè close lọ́fíìsì lánàá ni, mi ò ní máa pẹ́ dé lọ́jọ́ kejì. Mo ṣàṣàlàyé fún wọn, wàhálà wọn tẹ̀ ti pọ̀ jù, àlùbọ́sà wọn ti fẹ́ pọ̀ ju súyà lọ. Ẹ jẹ́ kó máa múṣẹ́ wọn lọ. Iṣẹ́ tó bá máa rọ̀ mí lọ́rùn lọ́lọ́ máa ṣètò fún mi. Wàhálà wọn ti pọ̀ jù.
Òbí jẹ́ ń sọ fún ẹ. Lálákọ̀ọ́kọ́, Ebenezer Obey kọrin kan, ó ní sùúrù ní bàbá ìwà tẹ́nítẹ́ní. Àwọn Yorùbá tó wá pòwe pé ojú kan báyìí lèèyàn máa ń tọ̀ sí tó máa ń lè o. Tó bá ń tọ̀ kiri yẹ̀lẹ̀yẹ̀lẹ̀, wọn lè rí test ṣe fún ẹ. Kí ni mo fẹ́ fàyọ ni pé láàárín oṣù 6 sí, o ti ṣiṣẹ́ tó mẹ́ta sí mẹ́rin tó ń tibì kan débì kan, ìwà wọn náà ò dá ń bi iṣẹ́. Ẹ máa sọ fún ẹ, wàá mú ẹnu, wàá nà lẹ́gbọ́ọ́rọ́ bíi màálùú tán fẹ́ pa, wàá yídìí ìyẹn agagèlètè lórí bẹ́ẹ̀dì, wàá máa yí lọ yí aago 7:30, aago 8, aago 9 lọ lù, wàá ẹ̀ṣẹ̀ dìde bàràbàrà, wàá lọ́ máa wẹ̀wẹ̀ ẹ̀yà, wàá lọ́ lọ bí ṣé wàá sack ẹ̀ náà. Wọ́n jẹ́ mi gan máa sack ẹ̀, máa tún pa ẹ́ ni.
Ah ah.
Yes.
Ó lè tó yẹn ni?
Yes, o fẹ́ mess business mi up.
Ẹ wo mọ́mì, wàhálà ibi iṣẹ́ wọn yẹn gan ti pọ̀ jù. Èló ní 150,000? Wọ́n á yọ tax, wọ́n á yọ gbá, wọ́n á yàwó, gbogbo èyí tó máa kù ní ju 110,000. Ẹ jọ, kí nìyẹn ká? Ṣé irun orí mi ni wọ́n ń tẹ̀ ń ká ni? Tí màá ṣe pé mo láwọn ọmọ tó yẹ pé mo lè pín san díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wo, wàhálà iṣẹ́ yẹn ti pọ̀ jù, mi ò ṣe. Gbogbo àwọn iṣẹ́ tí mò ń rí látijọ́ ẹ̀ tẹ́ ẹ̀ ń sọ pé mò ń change iṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ alálùbáríkà ni. Tó bá jẹ́ṣẹ́ alálùbáríkà, máa farabalẹ̀, máa jókòó síbẹ̀, máa ṣiṣẹ́ mi. Ẹ wò pé tó bá yẹ pé ibi bíi company gidi kan ni mo ti ń ṣiṣẹ́, ẹ rò pé mo máa kúrò ní? Ẹ ká ní mo lọ rí iṣẹ́ pẹ̀lú Mike Adenuga lásán, 30 years mo ṣì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn ni one of the biggest telecommunication companies in Africa. They are reputable company with good reputation and credibility. Ẹ wá ń sọ pé àwọn ní 150 wèrè kan. Ìran mi ò tún tòṣì mọ́. Over the years, wọ́n ní credibility. Ṣé orúṣẹ́ yẹn mi ò ní jókòó síbẹ̀, má farabalẹ̀ síbẹ̀? Orúbẹ̀ yẹn ni mo wá ń sìn.
Ní sùúrù ọkọ mi, madam reputation and credibility. Mo rí ẹ tẹnu ẹ ń píkì pẹ́rẹ́pẹ́, ń sọ̀rọ̀ ẹ Mike Adenuga, àbí? Now, o ò ṣe kúkú get Dangote àti Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá pẹ̀lú ẹ o, because nǹkan tó ń ṣàlàyé fún mi sí, o ló fẹ́ lọ kú bẹ́ẹ̀ ní 30 years ló fẹ́ lò pé ní 10 10 sí wọn lórí.
Ẹ wo Ẹ wo, àwọn náà ara wọn ni wọ́n jọ wà náà ni, èèyàn wọn náà ni. Bóyá ọkàn yẹn tèmi sọ yẹn ti tó mi sẹ̀. Ah, wọ́n jọ wà náà ni, gbogbo wọn jọ wà ní. Àwọn náà wà òkè.
Wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ gbogbo wọn papọ̀.
Nú èèyàn kan ni wọ́n ti tó. Mike Adenuga yẹn ni mo like iṣẹ́ wọn. Ẹ jẹ́ kí n lọ ṣiṣẹ́ ń bẹ̀ tí mi ò bá lọ.
Ó máa padà gbébọn, ó máa padà gbébọn. Olè ní ẹ, olè, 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 olórí burúkú ọmọ. Yes.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìyà.
Ó jàre iṣẹ́, ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre òṣì. Ó jàre bí ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre ìyà o. Ó jàre iṣẹ́, ó jàre òṣì, yeah. Ó jàre bí múra síṣẹ́ ìwọ ọ̀rẹ́, má ṣe ṣọ̀lẹ. Àtẹ́lẹ̀ ọwọ́ ẹni, ìyẹn kì í tán ni. Múra síṣẹ́ ìwọ ọ̀rẹ́, má ṣe ṣọ̀lẹ.
Hello? Ẹ má jẹ́ kí èèyàn kọ wọlé mọ́. Tí ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí for today. Ṣọlá tó wọlé last yìí should be the lucky person, not here. So ẹ má worry, ẹ má allow anybody kó wọlé mọ́. I'm tired. All right. All right, madam.
Yes, sir.
Sorry, what can I do for you?
Ẹ rà sir. Mo rí advert yín lórí internet, precisely orí Instagram, pé ẹ máa ń bá àwọn èèyàn wáṣẹ́, pé ẹ dẹ̀ máa ń gba 10% nínú salary wọn for another 6 months. So ìyẹn ni mo ní kí wọ́n bá yín because mo ní ìdíṣẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi.
Yeah, you're welcome, ma. Presently, a ní àwọn varieties of job tó wà nílẹ̀. A ní vacancy fún teacher ní secondary school and the salary is ₦25,000.
Ah.
And àwọn máa gba 10% of that 25,000, which is two five for good 6 months. A níṣẹ́ ní hotel, a ní bakery, a ní pure water company. Ṣé wàá ra àwọn iṣẹ́ tí mo kà á lẹ̀ fún yìí? Gbogbo ẹ̀ is thirty thirty thousand naira per month. Then our own 10% there is ₦3,000 for good 6 months. Kẹ̀dẹ̀ máa wò ẹ máa jí pé ẹ ta bag pure water kan pẹ̀lú nǹkan tó mi ń sọ for today, ẹ máa rí ₦100. Tẹ bá wá ta 50, madam, tell me, that's a lot of money. Ẹ mọ̀, then ti shortlet hotel tí mo sọ fún yín, tí yàrá bá jẹ́ two two thousand, tó bá ti di rushing hour, two two five ní ẹ̀yin náà wá wá dúró tẹ máa rí.
Gbogbo nǹkan tí ẹ ń sọ yìí, ó contradict nǹkan tí ẹ kọ sórí internet. Ẹ ní ẹ máa ń bá àwọn èèyàn wá iṣẹ́ bíi 500,000 per month lọ́ máa máa san as salary. Gbogbo yìí tẹ́ ṣe kálẹ̀ yìí kò tí ì tó ní 100,000 bẹ́ẹ̀.
Àǹtí, àwọn yẹn náà wà bọ́, àwọn ètò ààyè ẹ̀ Johnson òun lélẹ̀, àwọn ètò wà nílẹ̀ la kà fún yín yìí.
Ẹ bá má ti ṣadvert. Nǹkan tẹ́ ṣe yẹn kọ́ kò dáa. Bígbà tẹ́ ń scam àwọn èèyàn nìyẹn náà. Ṣé èmi wá mọ̀ pé iṣẹ́ tó ń fa àǹkárá wa ni màá wá kó sí suit ni màá sanwó cab? Ẹ mọ̀ wàhálà tí mo ṣe kí n tó ṣe make up, kó tó dúró báyìí, kí n tó débí báyìí.
Àǹtí, ṣé ìlú tẹ wà yìí, ṣẹ́yìn ló mọ̀ iṣẹ́ ló máa ń ta àtijẹ àti mu? Ṣé tèmi gan bá rí iṣẹ́ 100,000 tí mo ṣe wà yìí, èmi á pè yín? Èmi gọ̀, èmi ò mowó gbà, èmi ò ní lọ ṣe.
No, ó wrong náà. Ńgbà tí mo ti kọ́kọ́ wọ bíbáyìí tí gbogbo ẹ̀rí balabala tó jọ pé pop fẹ́ jábọ́ ni mo ti ń wò pé ṣé mi ti ṣe rìn. Ẹ dẹ̀ farabalẹ̀ sọ. Ah ah, no, ó wrong now. Ah, ẹ mọ millions of people tó máa rò pé àwọn lè ti ara yín ríṣẹ́ pẹ̀lú nǹkan tẹ́ put sórí Instagram yẹn. Ẹ ń parọ́ nìyẹn, this is scam. Ìgbà tí mo ti wọ bíbá yìí tí gbogbo òye mi, gbogbo bíbá yìí gbọ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó dàbí ìgbà kan títí ibì kan pa tó ń rùn, ó ń rùn damp area ni mo ti ń wò pé ṣé mo lè ríṣẹ́ láti bíbá. Ẹ ń fi iṣẹ́ poultry lọ̀ mí. Ẹ òun lójú yín ti jọ broiler yẹn, aṣọ tẹwọ̀ náà kò yéèyàn, gbogbo ẹ̀ kàn rí bákan. This is not nice. Ah ah, ṣé iṣẹ́ lélẹ̀ àbí iṣẹ́? Ẹ fẹ́ fi mí sínú oko ìṣẹ́ gangan ni. Òun lójú yín ju àwọn tèmi níbi tí mi gbọ́dọ̀ dárúkọ yìí ní Bàdíà. Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Ó rí o, iṣẹ́ àwọn ètò wà nílẹ̀ la kà fún yẹn, ó rí o.
Ó real, ó real. 50 50 naira lórí pure water, àbí kílẹ̀ pé 10 naira, àbí kílẹ̀ ń sọ tó dùn mọ́ yín lẹ́nu? Bẹ́ẹ̀ níṣẹ́ mú yín tó ni. Ah, ẹ yá lọ́jọ́ kínní yẹn jẹ́ bẹ́ẹ̀. Mo máa lọ comment sábẹ́ page yẹn ni pé you are scam. Mo máa lọ comment síbẹ̀ pé 100% scam ni.
Ẹ má ṣe, ẹ má ṣe.
Ah, wọ́n má ṣe bẹ́ẹ̀, yín náà lọ yọ post yẹn. Kọ̀ǹkan tẹ̀ ètò ẹ try láti kun bíná. Ẹ kàn lọ ibo lẹ ti yà àwọn fọ́tò tẹ post sórí íńtánẹ́ẹ̀tì yẹn náà, because ẹ yà àwọn fọ́tò yẹn, mo rò pé big company kan ni mò ń bọ̀. Ah, ẹ mọ̀ nǹkan tó take mi kí n tó ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí ni. Kàn wá waste time èèyàn, it's not a good one.
Ẹ máa wọlé di yìí o. Ṣé kò mọ̀ pé ìlú ta wà gan kò síṣẹ́? Iṣẹ́ tó wà nílẹ̀ nìyẹn. Wá dé òun fọ́gbọ̀n òun pariwo, ṣé ìgbà yóò dá tó ni?
Ga ò, ṣé tí Kúnlé ṣe máa wá lọ náà nìyẹn?
Tí Kúnlé yẹn ló tiẹ̀ wá dùn mí jù, ọ̀rẹ́. Ìkúnlé ti lọ bẹ́yẹn náà, ṣé o máa dúró èèyàn tó ti kú nílùú ìṣá?
Láàárín ọfọbàjẹ kò ì pé 24 hours, èèyàn bíi 10 jẹ́ ti kú, oríṣiríṣi nǹkan jẹ́ ti ń ṣẹlẹ̀ ládùúgbò tó wà civilized báyìí.
Ọ̀rẹ́, ìlú yìí tẹ́ ti sú mi. Ó ti wá mọ the worst tẹ́mi wò ní pé kí ló yẹ tàn ṣe lọ sórí Google, kán lọ sórí social media, kán wọ àwọn èèyàn ńlá ńlá, àwọn tó ń lówó nínú ìlú, kán fi jọba sínú ìlú yìí. Ṣé ìlú ò ní tòrò, kò ní túṣẹ?
It's not about èèyàn tó dáa àbí something about Google.
Wọ́n lọ sọ fà wèrè.
Ifá náà ò kí ń mislead èèyàn, Ifá máa ń tóyàn sọ́nà ni, bóyá ẹsẹ̀ ẹni tó kò fi jọba ni ò right.
Ifá sì miscast báyìí o.
No, I'm concerned. Ó mọ nǹkan, wọ́n ní àwọn àgbààgbà ìlú, wọ́n ń ṣètò lórí ẹ̀, wọ́n ń bi Ifá léèrè, wọ́n ń bi whatever. Kó tí mi ṣàmọ̀ ní kó ètè sọ nǹkan gidi, because tẹ́lómi bá fi lè fò ṣọ́lẹ̀ tí mo kọ̀ kó fìrì àbí tí mo gbọ́ pé èèyàn kú, ọmọ mo ń lọ bá díẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi nìyẹn o, àbí kí n sọdá sájà.
Tó bá ti kó tó di táìmù yẹn, sọ fún mi, màá di ẹrú àjọ ń lọ ni.
Kí ló dé ta fi máa jọ lọ?
Àjọ máa lọ ni.
Aláyé àjọ wáyé, èwo ni kú attachment?
Rárá o, àjọ máa lọ ni o, kí ló dé jẹ́ ká jọ kú pọ̀?
Kí ló dé ta jọ máa kú pọ̀?
O fẹ́ ṣi fẹ́mi ọ̀rẹ́ rẹ̀.
Ah, jọ ń torí Ọlọ́run, ilé ayé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa délé ayé là pàdé.
Inú mi máa dùn tí mo bá ríṣẹ́ yẹn o. Ẹ lè mọ bí mo ṣe ní ìdíṣẹ́ yẹn. Mo ní ìdẹ gan-an.
Ìwọ má worry. Eh? Everything is in order, ṣùgbọ́n fọkànbalẹ̀. Eh? Ló tiẹ̀ sọ pé o study the school yẹn náà?
Linguistics and Nigerian languages.
Wow, that's very good. That means you must be very intelligent and smart. Then ó mean pé communication skills ẹ máa wà ní A grade ni ẹ o.
Actually, àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ because ṣe mọ̀ pé language ni mo kà. I understand language so well and the use of language.
Ah, that's very good. Ẹnu etí ẹ̀ mú. That's good. That's good. Don't worry. Yeah.
Hotel ní bíbá yìí, àbí kì í ṣe hotel lọ́kọ̀ síwájú rí?
Ah, yes, hotel ni. Yes. Ibi láti máa ń ṣe àwọn meetings wa, àwọn fẹ́ sí òde o, gbàyàn síṣẹ́ and all of that. Ìwọ má worry. Ṣùgbọ́n má bọ̀dà. Ọ̀rẹ́ mi tó ní bí báyìí. Mo ti pè, kò ní pẹ́ wá bá wa. I believe máa meet wa. Yeah. So, you can come down. Yeah. Yeah, ìwọ bọ́ síwájú. Yeah. No, just go. Ladies first. Don't worry. Báwo ni? Ṣé wọ́n kẹ̀?
Okay.
In fact, well,
Ṣòro mú yín ní èsì yìí débi báyìí, kí ló dé tẹ̀ ń bọ́ṣọ?
Ah, no. Báyìí máa ń ṣe nìyẹn bí báyìí. Ọmọ, just this is like second home. Yeah, bàbá tí wá bẹ́ẹ̀. I'm a bọ́ shirt, so that káṣọ ẹ má rọ́pò top yẹn. Show me here.
Okay.
Yeah. Báyìí máa ń ṣe nìyẹn. So okay.
Yeah, mo wà okay. Alpha, ẹ̀sùn time ti ń lọ, ẹni tẹ́ ń retí ńkọ́?
Ah yes, mo lọ text ẹ̀ ń sìn. Kò ní pẹ́ débi. Yes, traffic ló mú. Kò ní pẹ́ dé, kò ní pẹ́ dé. But as a matter of fact, ó ní kan tí mo fẹ́ sọ fún ẹ. Sórí, from the first time tí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí mo dẹ̀ rí ẹ, instantly ni mo dẹ̀ ti fall in love pẹ̀lú ẹ. Èmi pé like o, instantly mo ti fall in love pẹ̀lú ẹ. Àgbà tó wà tún sọ̀rọ̀ iṣẹ́, kò ní ìdí iṣẹ́, ah, Ọlọ́run lẹ́lẹ́rìí mi, kò sí wàhálà tí mi ti ṣe lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí. And ẹ tún máa wo mi kàn fẹ́ kọ̀ọ̀kan ṣe ní iṣẹ́ ṣá, oil company gangan mo fẹ́ kó ti ṣiṣẹ́. O tí wàá ní ṣiṣẹ́ pẹ̀lú àwọn blacks, àwọn whites ló máa bá ṣiṣẹ́. Yes, I want to put you somewhere tó yẹ pé return ẹ, ah, within 2 months wá ti but you are no more a baby. Ó ń ṣọmọdé, ṣọmi yẹn sìn. Ilé ayé give and take ni, ó ti yẹ, input and output ni. As a matter of fact, you use what you have to get what you want. So you're a beautiful girl, honestly.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹni sọ̀rọ̀.
Yeah.
Ẹ̀mí ń pè ẹ fẹ́ sinmi sí mi lára.
Ọmọ yìí ó ti jájú. Mo fẹ́ sẹ̀ sí ẹ lára, mo fẹ́ jàn sí ẹ lára. Mo fẹ́ occupy.
Ó wà okay.
Yes, oh, thank you.
Àmọ́ mi ò mọ age yín o.
Okay.
Mi ò dẹ̀ rò bóyá wọ́n lè ti bí yín time yẹn.
Ah, ọmọdé ni mí, má wò mí báyìí. Yeah, mo young.
Náà rí bẹ́ẹ̀. But pẹ̀lú ìtàn tẹ́ bá báṣá, ó sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ní 1962 ó máa sáré ṣẹlẹ̀ bí ìbáyìí sínsìn.
1962.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kàn try kí ẹ jẹ́ kí ọwọ́ yín yẹn kó tún kàn mí lára lẹ́ẹ̀kan sí.
Ah ah, 1962, 1960, Nàìjíríà gbòmìnira. So níbi 62 yẹn, everybody ti ń celebrate. Ẹ my dear, kò lè tó.
Ẹ ṣe olórí burúkú ni yín. Ẹ dọ́jà dájú mi. Ẹ ṣe olórí burúkú ni yín.
Did you just slap me?
Tẹ bá súnmọ́ mi, tí mo bá tún fún yín ní mi, ọmọ máa gbé yín dé emergency, ẹ̀yà wèrè ni.
Ọmọ gidi mo pè é.
Ta lọ́mọ gidi?
Ọmọ gidi mo pè é.
Oh no, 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 kí lẹ fi mí pè nù? Oh, ẹ ti fi mí pè àwọn ọmọ aṣẹ́wó tẹ máa parọ́ fún pé máa fún wọn ṣẹ́, àwọn innocent girls tẹ máa take advantage, àbí? No, ẹ bá mi sọ̀rọ̀ náà.
Ó gbá etí mi.
Ìgbà tí a tẹ̀ tí ń kọ́kọ́ dé hotel ni mo ti ń fura pé kí lẹ̀ ń wà up to. Are you mad or something? Yeah.
Look at my age.
Kí lẹ mean by your age? Wọ́n bí ilé àpò mọ̀ mi, tó bá súnmọ́ mi lẹ́ẹ̀kan sí, máa fọ́ etí ẹ̀.
Àwọn ìwà linguistic kọ́ lórí ìjì mi. Ah ah, ó ti tètè switch, kí ló ṣẹlẹ̀?
Oh, ó ti yé mi. So torí mo ti ka linguistics yẹn, kí n máa ṣe làpọ̀ṣì tó máa fi yọ kíní lára mi, àbí tó máa fi bọ́ mi sí òwò, àbí? Wo bí tó o bá ṣọ́ ara ẹ̀, máa parọ́ mọ́ ẹ. Nísinsìnyí, máa sáré pera mi 16. Àwọn ọmọ mi láìkọ̀t, wọ́n máa sáré ṣàfidávìtì yẹn fún mi. Ọlọ́run gbọ́, tí ìbá sọ pé rapist ni ẹ pa mí, máa lọ sáré rape mi. Ọmọ mi ní child abuse ṣá. Ọmọ mi ní child abuse. You this idiot. Very stupid man. Gba tí mo ti rí ẹ tó ti kó sí native tí ò jọ lilac, tí ò jọ purple, mo ti mọ̀ pa máa ní problem.
You're not a responsible
You are not a responsible man. Do you still have the guts to talk?
You are not responsible.
Wẹ̀yìn ojú ẹ̀ bó ṣe fẹ́ jọ jà bọ́ ojú yọ̀bọ.
Ah.
Bọ́dá mi, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sample ẹ̀ ni.
Sample? Mi ò understand.
Ara mi ti kún, ara mi ti wà lọ́nà. Mo fẹ́ tú sí ẹ lára.
Ah, bọ̀dá mi, ọmọ ìyá àtọmọ bàbá yín ni mo jẹ́.
Ayé ìṣòro ẹ̀. Ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsí ìdọ̀mọ ẹlòmíì.
Ah, bọ̀dá mi, virgin ni mi, ò ṣe rí. Bọ̀dá mi, virgin ni mi, ò ṣe rí. Bọ̀dá mi, ah, ẹ má ṣe bá. Ah, ah, bọ̀dá mi.
Ọ̀tún ọ̀tún, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn alálẹ̀ wọ́n jẹ́ kí n mọ̀ wípé kábíyèsí wa ní ọmọ obìnrin. Ọmọbìnrin sì ń bẹ lórí òkè pẹ̀. Gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹbáyé, gbogbo alẹ́ a sì mọ̀ wípé tí kábíyèsí bá ti gbéṣẹ̀ nílùú Olúwa yìí, tó bá ilé bímọ obìnrin, ọmọbìnrin àkọ́bí òun ni yóò kọ́kọ́ jẹ adelé ká tó lè dádé fọba. Bàbá ṣe bẹ́ẹ̀, wàhálà ṣe bẹ̀rẹ̀ ni, àfi ká wá kan. Bọ́ bá tiẹ̀ ṣe pé ó ti jáde láyé ni, yín ń rọrùn. Àmọ́ tó wà lórí òkè pẹ̀, àfi ká wá rí, ká sì sọ̀rọ̀ bó ṣe yá ṣe. Kẹ́yà rèé mú ọmọ.
Àbọ̀ rẹ̀, àbọ̀ rẹ̀, ẹ kó kú, ẹ kó kú, ẹ bá ti sọ yìí fún wa tẹ́lẹ̀. Ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù báyìí ni. Àbọ̀ rẹ̀.
Nǹkan máa ń sọ̀tún. Nǹkan ṣe ọ́. Mo kó o. Ṣé mo wà ń bẹ̀ ń gbà kábíyèsí sun oorun rẹ̀ ni? Àbí kábíyèsí sọ̀sọ̀ fún ọ̀gá pé òun lọ́mọ ọbẹ̀?
Rárá, èmi ṣe báwọn rúmọlẹ̀ ti wí fún wọn tẹ́lẹ̀.
Wọ́n bá wí fún mi tẹ́lẹ̀, òun ò tí ní sọ fún yín. Ìgbà wọn wí náà kọ́ la ṣẹ̀ sọ bóde. Wọn kò ní kó jókòó bẹ́ẹ̀. Ẹ má bóde kẹ́ wá kẹ́ ẹ mọ ibi tẹ́ wá sí. Àbí kẹ́ wá lọ. Ẹ kẹ́ wá kiri ní o, gbogbo ibi tẹ́ bá ti rí kẹ́ wá lọ.
Níbo láwọn àmọ̀tá wá sí báyìí?
Ẹ má fi wẹ́lọ̀ kiri ni. Ẹ má tójúlé dójúlé káàkiri. Ní tí mo lè ṣe ni pé èmi ò fi ètùtù gbáǹdè fún yín tí ó bọ̀ sí rọrùn.
Ẹ̀yin ó fètùtù gbáǹdè, àwọ̀ tẹsẹ̀ mọ́rìn.
Kẹ́ máa wá kiri.
Ogun ti dé bodè.
Bó ṣe kẹ́ ẹ máa tójú bọ lékè, ẹ dákun, ọmọ ọba òní ń bẹ ń bí o, kẹ́ ẹ máa béèrè kiri kẹ́ ẹ fi rí bí bẹ́ẹ̀ kọ́ ṣàkíṣàkí dàdí ẹ lọ ńlẹ̀ yín náà káàbọ̀.
Ọmọ ni a wá báyìí.
Ẹ máa wá kiri, ẹ máa béèrè káàkiri àti gbogbo ògbéríko ìlú bó lọmọ ọba wà o, obìnrin o, ẹ máa fi wẹ́lọ̀ kiri. Ó sì ní mo kó òkú kọ́, mo kó tán ni mo wà bẹ́ẹ̀ ń gbà wọ́n sunrun rẹ̀ ni. Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni ẹ̀yẹn má rọ̀ ọmọ ọba ẹ jẹ pàṣàyà kò lè kàn mí, wọ́n máa yẹ ni èmi, wọ́n máa bá rúmọlẹ̀ sọ̀rọ̀, wọ́n máa yẹ aburú kúrò lórí mi, bó sì lè máa fi lulẹ̀.
Ká ó lè ẹ má bínú pé mo kàn pè yín wá sí àárín báyìí.
Kò síbi náà.
Èmi wò pé kó má jẹ́ pé ọmọbìnrin àkọ́bí tí kábíyèsí bí ìta tá àkọ́kọ́ fi jáde lé kárẹ̀mọ́ tó gorí àpèrè gẹ́gẹ́ bí ọba ló fà á tí rògbòdìyàn fi ń ṣẹlẹ̀ láàrin ìlú.
Kí ló tún wí? À ń kí à ń sá ọlọ́ọ̀mẹ́ni òkú. Ìwọ fà náà nù. Ṣùgbọ́n ìwọ ṣe mọ̀ pé kábíyèsí bímọ kan tà.
Ẹ bàbá, èmi mọ̀ jẹ́ni tí máa bonu ni. Ṣe rí ní ọjọ́ kan, èmi àti kábíyèsí wà yàrá àgbàfẹ́ wọn. Kábíyèsí wa ń ronú, àmọ́ èrò èké ṣe àròsínú, àròsíta ni.
Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dálẹ̀ ìfẹ́. Ìrẹ́,
Kábíyèsí Olúwa,
báwo ló ṣe máa rí ká gbọ́ pé orí adé ń sùn ta?
orí adé sùn ta.
Ó mà ṣe o. Á jẹ́ mọ̀ mi bá má ṣe é. Ọjọ́ ogbó ló ń dé yìí. Tí n bá wá dàgbàdàgbà kí n dògbó, kí n padà lọ síbi táwọn bàbá bàbá mi wà. Ìjẹ́ ìdílé mi ò ní dàrú báyìí. Ìjà burú ò ní ṣẹlẹ̀ sí ìran mi. Tí n sì lákọ̀ọ́bí ń ta tó jẹ́ ọmọ obìnrin. Bólúwa ti fẹ́ mi tó jẹ́ pé dandan ni tí n bá dàgbà tí bá rí bí àbá rè, ọba kóba tó bá lọ́mọ obìnrin, ọmọ obìnrin yẹn gbọ́dọ̀ jáde lé kó tó fi ọmọ rẹ̀ ọkùnrin jọba. Àmọ́ báwo ni Bólúwa ti fẹ́ ṣe wọnú ààfin yìí dépò pé á jókòó sórí ìtàn bàbá ńlá mi gẹ́gẹ́ bí adélé? Ìjà burú ò ní ṣẹlẹ̀ sí ìran mi báyìí. Elédùà, kọ́ mi mọ̀ ọ́n ṣe. Bólúwa ti fẹ́ ti pẹ́ ń tà jù. Tí ò bá sì sífẹ̀ẹ́ tí mo ní fún ìyá mi àti ẹ̀rù ìyá mi tó ń bà mí, èmi ọkùnrin mẹ́ta àtàbọ̀.
Kábíyèsí Olúwa mi.
Ẹ́ Go and get me water, water.
Kábíyèsí.
Àbájọ ọba tí má bonu, ọba tí bonu.
Bàbá, ta ni mí láti sọ̀rọ̀? Ẹrú lásán ni mí láàfin. Tí ẹ bá ṣe pé ẹ̀yin jẹ́ olóyè tí ń fà wá mọ́ra, ẹ máa bá mi sọ̀rọ̀ díẹ̀díẹ̀, ìrìn èèyàn pé.
Abálájọ abọ́ rẹ̀ tẹnu mọ́, ó tẹnu mọ́. Bá a ṣe wá rí lókù, àfi kí Ifá tọ́ wa sọ́nà gẹ́gẹ́ bábọ̀ rẹ̀ ṣe sọ.
Ó ṣoríire, ó ṣoríire. Ẹ wàá má ti ìwìfẹ́ nìkankan mọ́, ọgbọ́n má wìfẹ́ nìkankan mọ́, má ti dà.
Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan gan? Torí mi ò mọ̀ yín rí, but mi ò ń ṣe tó rude, mo ṣe ní kẹ́ wọlé jókòó. Kí lẹ wá gangan wá síbí?
Elédùà ó pọ́n yín lé, ẹ ní pàdé àpadà sí aburú. Ṣe rí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe rí àwa méjèèjì tá a jókòó, olóyè balógun ìlú Aralamọ̀ òun ló jókòó yìí, èmi lọ̀tún, bí ọba sì nídìí obìnrin kan ìjẹ́kú mólú. Torí kábíyèsí wa, kábíyèsí ọba Adéyanjú, òun ló gbé wa ń dìde pé ká wá sọ́dọ̀ yín. Òun la fi wá. Ẹ rí i pé ọ̀pá kábíyèsí rè, ọ̀pá àṣẹ ìlú nù. Ọmọ yín Bólúwa ti fẹ́, òun ni kábíyèsí ní ká torí ẹ̀ wá, pé kábíyèsí fẹ́ kí ó yọjú sáwọn láàfin.
Ọmọ mi Bólúwa ti fẹ́, kí ló ṣẹlẹ̀?
Kò sábúrú kankan, ìyá wa. Ṣé ẹ rí, kò sígbà tá a kúndùn tá a kan ọmọ ẹja ṣàǹkún ẹni ọmọ ẹja ló ti papọ̀ jù. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀tún ṣe sọ lẹ́ẹ̀kan o, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni èèyàn gbọ́dọ̀ fi rán ọmọ ẹni. Kábíyèsí wọ́n sọ pé àyùn àwọn ń sọ Olúwa ti fẹ́, wọ́n fẹ́ bá ní gbólóhùn ni.
Kájọ máa bọ̀ láàfin báyìí, àwa àtòun bẹ́ẹ̀ náà bá lè tẹ̀lé wa,
Kẹ́ tẹ̀lé wa.
Ẹ jọ̀ọ́ sà.
Olórí àgbà.
Gbogbo bẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ tú mi lẹ̀ torí mi ìmọ̀ nǹkan tẹ mean by wọ́n ní kí ẹ máa mú Bólúwa ti fẹ́ bọ̀, kémi náà máa tẹ̀lé. Fún kíni? I don't know any kábíyèsí and I'm not expecting any olóyè to come and break any news for me. So kí ni n tẹ́ wá ṣe gangan? Please, ẹ wá specific, because mi kì í gbàlejò báyìí before it turns to another thing, please.
Ìyá wa, ẹ mọ̀ pé ibi téèyàn bá nìkan sí ibẹ̀ lọ́kàn mọ́ wà. Ṣé ẹ rí ẹ̀yìn àyùn ọmọ yín oyún kábíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀jẹ̀ ń fa ẹ̀jẹ̀, wọn wá náà fẹ́ fojú rí.
Gẹ́gẹ́ bí ọkọ tí yí táwọn jẹ́.
Àbí?
Tó jẹ́ bàbá Bolúwa ti fẹ́.
Jẹ́ bàbá Bolúwa ti fẹ́. Àyùn ni, àyùn ni, ẹ̀jẹ̀ ń pin ẹ̀jẹ̀.
Anyway, kò sí nǹkan kan tó lè fa nǹkan kan. Ṣé rí Adéyanjú tèmi mọ̀, ó ti jọ́ lọ́hùn nípè tipẹ́tipẹ́ and it does not belong to any royalty. Kò sí adé ọba àbí ìlẹ̀kẹ̀ ọba kankan lára ẹ̀. It's just on his own.
Ìfẹ́ mi, báwo ni sọmọ mi ń kéèkì?
Àwọn sọmọ ń kéèkì kankan kọ́ lélẹ́yìí.
Kí ló ṣẹlẹ̀?
Adéyanjú.
Yes, dear.
Mo ní kó jẹ́ ká lọ yọjú sáwọn òbí ẹ̀. Cause ṣó dìgbà tí mo bá bímọ tán ká tó lọ ni? Àbí ṣó mọ̀ pé àwọn òbí mi ò nífẹ̀ẹ́ sí ìbágbépè mi àti ẹni? Láì kí n ṣe pé o ṣe nǹkan tó tọ́.
Ìfẹ́ mi, ó dẹ̀ dẹ́rù bà mí. Ẹ ṣé torí ẹ̀ ló ṣe wá bọ ọkàn jẹ́? Má bà ọkàn jẹ́ náà. After all, mo ti sọ fún ẹ pé project tí mo wá ṣe 6 months péré ló kù, right? After the 6 months, a dẹ̀ máa ṣe necessary things. Màá mú ẹ lọ sọ́dọ̀ àwọn parents mi. Wàá rí wọn, àwọn á rí ẹ. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ máa ṣe é. Gbogbo nǹkan pátápátá ló lásìkò. Hope you're getting me.
Dúró ná, kí ló dé tó ṣe jẹ́ ó dìgbà tó bá parí project ká tó lọ? Wá Adéyanjú, ṣé ò nífẹ̀ẹ́ mi ni?
Torí mo nífẹ̀ẹ́ gangan náà ni. Nǹkan tí mò ń sọ ò tí yẹ. Mi ò fẹ́ divide attention mi fún any other thing yàtọ̀ sí wọ̀. Ẹ̀yin ó mọ̀ pé tí n bá ti parí project yẹn sìn, màá ráyè tiẹ̀, màá ráyè fi ẹ̀hàn àwọn òbí mi. Àti pé ṣé o mọ̀ pé látọjọ́ tí mo ti dá ẹsẹ̀ wọ inú ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni mo rí, ṣùgbọ́n ìwọ lọkàn mi yàn. Ìwọ ni mo mú, ìwọ nífẹ̀ẹ́ mi, ìdùnnú mi, ayé mi, ayọ̀ mi. Baby, I won't let you down. I promise. I promise, baby. I promise.
Ẹ mọ̀ pé àwọn òbí mi inú wọn ò dùn. Wọ́n kò rí mi bẹ́ẹ̀ ni pé mo kàn wá ń gbélé ọkùnrin, mo fi ṣe ìyàwó sàárà wọn fún mi.
Ìgbà díẹ̀ ló kọ. Èmi náà ṣe ẹ̀tọ́ mi. Mo fi dá ẹ lójú. Smile. Ẹ̀yà náà. Rẹ́rìn. Ìfẹ́ Adéyanjú. Ìfẹ́ Adéyanjú. Ìfẹ́ Adéyanjú. Ìfẹ́ mi. Kò ṣàmà rojú pọ̀ iná ni. Mami.
Mọ́mí.
Adéyanjú. Wọ́n ní wà àtobìnrin lẹ́jọ́ ń gbé.
Jẹ́ pé nǹkan tí mò ń gbọ́ òótọ́ ni.
Pé kí ni mà?
Ah, wípé o ti fẹ́yàwó, tí ń bóbìnrin gbé, o ti bímọ. Ah, Adéyanjú, ṣé bó ṣe akọ́rí lélẹ́yìí? Wo dídí ọmọ onílé ọlọ́nà. Ṣé project wọn ní kó wá ṣe lélẹ́yìí? Ìyàwó ló wá fẹ́. Ah. Wo arábìnrin, wojú mi dáadáa o. Ṣó ti rí mi rí? Wò mí dáadáa. O ò tí ì rọ́kọ o. O ò tí ì rí ọkọ. Adéyanjú kò tí ì fẹ́yàwó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, kò tí o tí ì rí ọkọ o. Ìyàwó sàrà nìyẹn. Ta ló ń bá wí?
Ẹ embarrass ọmọ yìí rè.
Ah, mo gbé.
Mami, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ní sùúrù.
O tún bá mi wí, o ń bá mi wí lójú eléyìí, eléyìí.
Mami, mi ò tó bá yín máa. Ọ̀rọ̀ òkèrè ni ẹ mọ̀ pé tí ò bá lẹ́kàn á dín.
Ẹ̀ṣọ́ wa parọ́ mọ́ ẹ ni.
Ìyá Adéyanjú, wọn ò parọ́ mọ́ mi. Mom, I can explain.
Explain, explain, explain what? Explain ní kí ni Adéyanjú ọmọ nǹkan tó ṣe ní. Nǹkan tó ṣe ò bójú mu. Nǹkan tó ṣe kò bójú mu. Dúró dúró, má sún mọ́ mi. Èmi á pàṣẹ fún ẹ, àṣẹ ìdẹ ni mo fẹ́ kó tẹ̀lé.
A kò sọ wàhálà.
O ò tí fẹ́ yàwó o. Léyè gbére ò lè gbédé, ò lè gbédé lè mi.
Mami, mami, baby, I'm sorry. Mami, babe, I'm sorry. Babe, babe, babe. Mami, mami. Shit. Babe, babe, babe. Oh shit.
Ẹ ó ti tó ọkọ mi, má sunkún mọ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Ẹ bó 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 baby, what's up? Kí ló ṣe ẹ́ ń sìn?
Kí ló dé tó tún wá fàjùrò? Ṣé bá ti jọ sọ̀rọ̀?
Kò tó náà ni. Ìgbà wo lẹ máa wá dé báyìí?
Ayọ̀mí, èní ni Thursday títí ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi. Màá dé. Ṣó mọ̀ pé mo ní láti yọjú sí mọ́mì? Wọ́n ti ń bínú gan. Àti pé torí Bólúwa ti fẹ́ ọmọ wa, ọjọ́ ọ̀la wa rèé. Mo ní láti lọ ṣe gbogbo ètò tó yẹ kí n ṣe so that wọ́n máa lè gba Bólú wọlé. Ó ti yẹ, tọ́jú ara ẹ fún mi. Is that a promise? Hmm? Yàrá bẹ́bẹ̀. Hmm?
Ṣé máa pẹ́ má fojú mi sọ́nà.
All right, be good. Mm.
Egbò tẹ́lẹ̀ rárá rárá.
Kábíyèsí Adélé, mo kí yín kú oríire. Mo sì kíra mi kú oríire náà. Ẹ pẹ́ ẹ ní pẹ́pẹ́ yà. Ṣé ẹ rí ìwọ̀nba àkókò tí ẹ lò lórí àpèrè tí a fi fi ọba jẹ kò ní nílùú là, àbòyún ilé òbí wẹ́rẹ́. A mú àṣẹ àwọn baba ńlá yín ṣẹ ni, torí nínú ìdílé yín ọba tó bá ti wàjà, a gbọ́dọ̀ wọ ọmọ obìnrin tó bá bí tó jákọ̀bí, òun ní àkọ́fi sadélé kó tó di pé ọba ọjẹ. Wọ́n ṣe wàhálà kí ẹ tó rí yín o, nǹkan dàrú nílùú gan o. Nígbà àlù dàrú tán, àwa béèrè lọ́wọ́ àwọn alálẹ̀. Àwa ò mọ̀ pé bàbá yín bí yín bì kan. Bí ìbá ṣe àwọn alálẹ̀ tọ́jà mọ̀ pé orí adé ń bẹ ń bì kan. Ńgbẹ̀ tí wàá débẹ̀ yìí, yóò dẹ̀rọ̀ fún wa, yóò sì dẹ̀rọ̀ fẹ́yìn náà.
Abọ́ rẹ̀ bí ọ̀rọ̀ rẹ, bí ọ̀rọ̀ rẹ, ẹ rí pé kábíyèsí o, ẹ rí pé ọyẹ adelé báyìí, ọyẹ ìjókòó yẹ adelé, adelé náà yẹ ààfin. A ṣe wàhálà, a ṣe wàhálà, Elédùà sì jẹ́ kí wàhálà wa ó yọ. Ìyá wa, ẹ kú àṣeyọrí, ẹ kú àṣeyọrí, ẹ kú àṣejẹ, ẹ kú àìsàṣedànù, ẹ káàbọ̀ sáàfin, ẹ káàbọ̀, ẹ kú oríire gbogbo wa o.
Ẹ kàbíyèsí o, ìyá wa, a kí yín o. Adélé, inú àwa olóyè dùn wípé a rí yín láàrin wa.
Inú wa náà sì dùn pé gbogbo àwa olóyè tá a wà ń bí, ẹ̀yin náà wà láàrin wa ń bí. Àbá wa fẹ́ kí adelé wa bá wa olóyè sọ̀rọ̀, kínú wa náà dùn pé gbogbo wa jọ wà ní ìṣọ̀kan náà ni.
Olúwa mi ha ọ̀nà fún. Ní ìgbà kejì, wọ́n ha ọ̀fun.
First of all,
Wọ́n ní ní ìgbà àkọ́kọ́,
I appreciate the Almighty God.
Wọ́n ní àwọn dúpẹ́ fìyìn fún Elédùmarè.
Ẹ dákun, irú rádaràda wo lélẹ́yìí náà? Abọ́ rẹ̀ ọ̀tún, ẹ ti sùn ni. Sẹ́yìn ò rí pé àrífín ti wà fín nígbà tó lúwo tí ìbò gbùrọ̀ sọ́wọ́ tásìpá ń yára lọ rèé bàgbọ́n mu. Àrífín kí lélẹ́yìí? Adélé bá wa sọ̀rọ̀ lọ́wọ́, ọwọ́ ànánú sí
Hello? Respect yourself, okay?
Èdè tádélé ń sọ òye wa.
Madam, madam, relax. You are jumping. What is your problem? Why are you being aggressive? Why are you being jumpy?
Màmá, ọ̀dọ̀ yín ni màá ti bẹ̀rẹ̀ kí n tó padà sọ́dọ̀ wọn. Kábíyèsí aláyélúwà, aláṣẹ igbákejì òrìṣà, igbákejì Olódùmarè, wọ́n ní ẹ̀ ń bẹ́ súrà yín sọ pé bẹ́ẹ̀ ṣe ń bẹ́ ìtẹ́ ẹ̀ bá múra kẹ́ ẹ má bàa bẹ́ wọná. Mo gbabẹ̀ padà sí ọ̀dọ̀ tí ẹ jọ ẹnu yín tí ẹ̀ ń fi rànràn bí àgùntàn gbé ọmọ sàn. Ẹ jọ, wọ́n ní kẹ́ ẹ ṣẹnu dédé gbọ́ lágùn, àìjẹ́ bẹ́ẹ̀ ẹnu yín máa fìyà jẹ yín láàfin. Over.
Like I was saying, I appreciate this beautiful chiefs.
Wọ́n ní àwọn kan yín lé àwọn láìkì bí ojú gbogbo wa ṣe gún régé.
I want to say that this is a new era.
Wọ́n ní kí ẹ mọ̀ wípé omi tuntun ti rú, ẹja tuntun ó ti wọnú ẹ̀, ìgbà tuntun la wà yìí.
I am telling you that you will enjoy this palace as long as you cooperate. But if you behave otherwise, you will see the other side of the Royal Majesty.
Kábíyèsí olúwa mi aláṣẹ ìkejì òrìṣà ní tẹ́ ẹ bá ṣera yín bí ọmọ, àwọn á treat yín bí ọmọ, wọn á tọ́jú yín, á dà yín pọ̀ mọ́mọ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ṣe wèrè, tẹ́ ẹ lọ ṣe bíi pé orí yín kò lọ́rùn yín, ẹ jẹ sán bẹ ìyà nǹkan sọ nìyẹn.
And to my sweet mother,
Fún ìyá wa ọlọ́lá jùlọ, arẹwà obìnrin,
I am using this medium to say thank you.
Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ yìí.
Thank you for standing by me all these years.
Mo mọ̀ pé ẹ̀yin gbóyìnbó, àwọn ní problem wà. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ yín.
But I want to say that you will enjoy more.
Ah, wọ́n ní ẹ máa gbádùn bí ìránú ṣúgà.
I love you so much.
Wọ́n láwọn nífẹ̀ẹ́ yín púpọ̀.
This is the time.
Àsìkò yẹn nìyí.
It is not tomorrow.
Kì í ṣe ọ̀la.
This is the time.
Wọ́n ní ẹ̀la etí yín, etí inú lè jò lò. Wọ́n ní àsìkò yẹn nìyí.
And I want to say one more time.
Ẹ gbọ́ ilé tó fẹ́ kẹ́yìn.
The noise of I don't like it.
Wọ́n ní ká yé kùn, kẹ́ máa dún bí ẹ̀ kùn kùn kùn, kẹ́ máa kùn kùn àfẹ́ òrùn láàfin.
I want you to not do not address me like the way you were just
Ọjà lè kan náà pa.
Please,
covering. I'm talking. Abore, you are violent.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń ṣe bí àwọn ajínigbé ọ̀nà express.
You are rude.
Ẹ ní ìgbéraga.
You are saucy.
Wọ́n ní ẹ̀ mọ̀rọ̀ sọ.
Why are you intimidating this black man?
Wọ́n ní kí ló dé tí ẹ̀ ń ní arákùnrin tí wọ́n jọ ìgbà kékeré èṣù yìí lára.
And black man, come.
Ẹ̀ arákùnrin dúdú nàbìnàbì.
Relax.
Wọ́n ní ẹ bomi sùúrù mu o.
I don't like your body movement.
Wọ́n láwọn ò láìkí àwọn ara burúkú tẹ̀ ń gbọ̀n tẹ̀ ń gbọ̀n, ṣé náà gbé yín ni?
So address me as the Royal Majesty.
Wọ́n ní kí ẹ pe àwọn bí ọlọ́lá, kábíyèsí aláṣẹ ìkejì òrìṣà ní kẹ́ máa pe àwọn.
And you will enjoy this palace.
Ẹ ó wà máa gbádùn bí èèrà.
Ọba tó mọ́lẹ́mi òpórí ọmọ ọba tó àkábíyèsí àdẹ̀lẹ̀ máa ń bínú ẹ pé mo bá lẹ́ mo kọ́ lọ́kọ̀ọ̀kan wọn.
Keep quiet.
Wọ́n ní ká ẹ ṣẹnu gbọ́ lágún.
Do you know the meaning of noise pollution?
Wọ́n ní ǹjẹ́ ẹ mọ̀ bí ẹ ṣe ń dún worowóró bí ẹ̀rọ tí ò sáta mọ́nú ẹ̀?
Do you know you are constituting nuisance?
Wọ́n ní ẹ̀ ń ṣe bí olòṣì tí ò ní ìgbẹ́kẹ̀lé kankan.
And above all, did you swallow sock away?
Wọ́n ní lópin ohun gbogbo, wọ́n ní ṣe ẹgbẹ́ ìgbọ̀nsẹ̀ mi ni?
Why are you oozing from your throat?
Wọ́n ní kí ló tẹ̀ ń dún ìgbà tí ọ̀fun yín ti já mọ́ ẹ̀dọ̀.
Relax.
Wọ́n ní kẹ́ ẹ ṣe sùúrù.
If you want to hail our Royal Majesty,
Wọ́n ní tẹ́ bá fẹ́ pẹ́ láyé.
If you want to hail our Royal Majesty,
Òkè, wọ́n tẹ́ bá fẹ́ kí kábíyèsí sọ̀rọ̀.
If you want to hail our Royal Majesty,
Tí ẹ bá fẹ́ kí kábíyèsí aláìlúwà.
Songs like First Time in America, Disturbing America.
Àwọn orin bíi
First time in the palace. Arranging the palace. Are you okay?
Wọ́n ní
Anything else? Má gbé yín sínú túbú.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ tí ẹ gbọ́ yìnbọn ẹ bá gbọ́ túbúlàs ẹ̀wọ̀n nìyẹn.
Ìlú yìí àtúbà àtúnṣe o.
Kábíyèsí dìde lókè lẹ́yìn dúró pé ẹ adélé dìde ẹ tiẹ̀ tẹ̀ díẹ̀.
Kábíyèsí o.
Gbogbo yín la máa pààrọ̀. Tiyín nìyẹn. Ṣé ẹ̀rẹ́ yìí tẹ́ ẹ dàbí ìgbà kékeré sùn yìí? Ẹ lè ṣe nǹkan kan fẹ́mi o. Ẹ lè ṣe nǹkan kan fẹ́mi. Gbé àti take over àwa la wà ní control báyìí. Tẹ́ bá ṣe wèrè ṣáìsì yín wà. Àtẹ̀yìn tẹ́ ẹ dàbí ẹrù tí wọ́n gbàgbé sínú kọ̀ńténà. Ẹ jẹ́ kó rí yín pé láàfin yìí o. Kábíyèsí wọn dé wọ́n ní ṣìnṣìn lórí o. A máa bá ẹ tó bá ṣe wèrè ẹ máa fẹ́ wọn má gbígbà tí wọ́n ń sọ ẹ̀wọ̀n sẹ́nu báyìí ni. Àtẹ̀yìn náà àgbákò. Dábàjọ́ fojú ara yín láàfin ẹ rí.
Nǹkan dé o.
Ṣé ọgbà wèrè lẹ́tì rèé mú wá ní àbí inú ilé wọn?
Ẹ náà máa gbẹ́nu tó ń gbọ́ jẹ.
Bàbá ṣe fẹ́ sórí burúkú ni. Kí lẹ̀ wá bí gan? Ẹ̀yin wèrè wo lẹ́jọ́ yẹn gan? Kí ló dé? Irú àwọn olóyè olórí burúkú ẹ lọ́mọ lé ni. Ó sì wọ́n pẹ́ yìí ò lọ́mọ náà. Káṣẹ̀ wá náà mọ tí yín gan wọn náà jí gbé lọ. Ṣó yẹ kẹ́ wá máa dàbí ẹ wò ó ìyá àjẹ́. Bẹ́ẹ̀ bá ṣe hà ẹnu yín ajá ni ajé yín ò ní dà láyé. Ẹ ní ṣeré láyé. Ẹ wá wá ṣe rí gbogbo nǹkan ti yàtọ̀ o. Tẹ́ bá ṣe bí olórí burúkú wọ́n lù yín bí kẹ́ kú.
Kí lẹ̀ ń gbìyànjú àti sọ?
Kábíyèsí, ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn èèyàn ọmọ èèyàn tó bí òwe wájú mi o. Ṣé ẹ rí kábíyèsí, gbogbo ohun tẹ́ ẹ ṣe pátá láàfin lẹ́ẹ̀kan kò bójú mu. Kò bójú mu rárá rárá rárá. Ìdí tí ò tún fi bójú mu ni pé ṣé ẹ mọ̀ pé láàárín àwọn àgbààgbà tán ti bá bàbá yín ṣe, tí bàbá yín tó gbèsè kẹ́ ẹ tó bọ́ sórí àlééfà wọn ni. Nígbà tẹ́ débẹ̀ àjíjọ sọ́pẹ́ máa lọ máa ṣèdè Gẹ̀ẹ́sì. Ṣé rí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàfin lé ní nǹkan ìtìjú ló jẹ́, kò bójú mu rárá rárá. Èyí tó tún wá burú jáì inú ẹ̀mí arọ́ wá sí ìntàpírítà yín tẹ́ ẹ ṣe báyìí tó ní kábíyèsí hà fún tó tún tún sọ, mo fẹ́ẹ́ lè gbókìtì, mo fẹ́ẹ́ lè ní kílẹ̀ ṣe kí n wọnú ẹ̀. Gbogbo èyí tí mo ṣe pẹ̀lú àwọn olóyè mo lò bójú mu. Èmi kàn wò pé ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ ọmọ Yorùbá ni wá, àṣà àti ìṣe Yorùbá là ń gbé lárugẹ. Èmi wò pé ẹ má bínú kábíyèsí, èmi rò pé èdè wa ló yẹ kẹ́ ẹ fi máa bá wọn sọ̀rọ̀. Ẹ má bínú.
Èmi ò dẹ̀rọ lọ gbogbo ibi tí ẹ̀yin ń rò lọ yẹn because ẹ̀yin náà mọ̀ pọ̀ ọmọ kékeré ni mí. Tí mi ò bá dẹ̀ halẹ̀ mọ́ wọn, wọn ò ní gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mi fẹ́ nǹkan tó máa máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ṣé dẹ̀ mọ̀ pé mi tún kàwé ni mo ṣe wò pé kí n change ẹ̀, but ìgbà tẹ́ tí ń sọ pé interpreter ni problem ìlú báyìí, bóyá màá máa sọ Yorùbá bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ làrẹwà ń rìn. Ṣé ẹ rí ẹ alágẹmọ tó ń tẹ̀lẹ̀ jẹ́jẹ́ gan ikú ń pa ká máa lọ́pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ pìpìpì. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní gbogbo ẹ̀ gbà ọkọ mi ìjọ lọ́wọ́ mi.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dìde, ẹ dìde.
Kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á dókinní o.
Ìgbà tó dẹ̀ ti dọ̀rọ̀ alágẹmọ ikú ń pa yìí. Tẹ́ bá ti lẹ́ẹ̀fẹ́ change, kò sí problem. Èmi ò mọ̀ pé interpreter ni problem ìlú. Èmi ti feel pé the constant thing in life is change. But ìgbà tẹ́lẹ̀ fẹ́ change, kò sí problem. Màá mọ nǹkan tí màá ṣe sí. Ṣebí Yorùbá ló fẹ́ kí n máa fi bá wọn sọ̀rọ̀. Kò sí problem. Màá sọ Yorùbá, but tí bá lè sọ English tó tán bá gbọ́, problem wọn nìyẹn.
Ẹ ṣé ọkọ mi, ẹ túbọ̀ pẹ́ lórí àlééfà bàbá yín, ó ti tán ìyá mi.
Kò sí wàhálà. Ṣó ti tán?
Kábíyèsí tèmi nìkan. Sórí bọ̀bọ̀ tó wà wájú ẹ̀ yìí, òun ló ń pè ní Atákéré Iyọ̀dùn. Sórí òun àtàwọn team ẹ̀, full option ni wọ́n. Tí bá sọ fún ẹ pé full option, débẹ̀ confam ni. Sórí bó ṣe wá wà yẹn o, kò wá síṣẹ́ tẹ gbé fún wọn tí wọn kì í ṣe láṣẹ parí. Ọlọ́run, àwọn eléyìí gíràn confam ni wọ́n. Bẹ́ẹ̀ ni tó bá ń gbọ́ dáńgbáná ṣókò, wọ́n máa jẹ ojú anybody jẹ èbù. Àwọn eléyìí máa ń yọjú jẹ bí ojú ẹja ni o. Wọn ò rán yàn ṣẹ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn gangan ló máa parí iṣẹ́ yẹn fún ẹ. Òun ni mo ṣe mú wá síwájú ẹ̀. Òun ni.
Kábíyèsí.
They are so professional. Tó yín wò wọ́n ẹ̀, kò ń ṣòun nìkan o, team ni wọ́n, and they are so professional. Ibi tó rán wọn dé, wọ́n máa jẹ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó fẹ́ kọ́ ṣe pátápátá, they carry it out.
Ìyá mi, ẹ má lọ fà mo ní wá yín tì. Kábíyèsí òṣì fìlà forí adé. Màmí, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ gangan. Ẹ̀ ṣẹ́rẹ́ mi tẹ́ ń wò yìí, 12:30 gangan ni mí. Machinery tó wà active, tó yá wèrè gan. Ṣẹ̀wárí tí mò ń bàdé gan. A dẹ̀ pé Ọlọ́run first level ni wa, kò sí nǹkan tá kò síbi tá a lè wọ̀. Ọlọ́run ẹ̀ ṣe rí tẹ́yìn bá ti ṣe bí àná bí sàwà, àwa máa ṣe bí sàábé fún yín. Ọlọ́run, ìyá mi.
Ọ̀rẹ́ ọba, bẹ́ẹ̀ ṣe sọ ni mo ṣe gbọ́. Ohun tó jù yìí, ohun tó wà encouraging ni. Tún sọ ohun yẹn.
Ẹ kábíyèsí, onítẹ̀yìn bá ti ṣe bí ànábì pẹ̀lú àwa, àwọn kan máa ṣe bí sàábé pẹ̀lú yín 100.
Òfin ilẹ̀.
Sàbẹ̀bí.
Ó dà pé bẹ́ẹ̀ ṣe sọ́nà ni.
Ọlọ́run confirm.
Èmi náà ti rí nǹkan tí mo fẹ́ rí. Mo máa ní ìdá tí rí ìwọ àti team ẹ̀. Mo máa ní ìdá tí rí yín lọ́la. Iṣẹ́ wà fún yín.
A ti gbé nǹkan tá a mọ̀ ń jẹ́ dé. Ìyá mi, Ọlọ́run ọba ń gbà ti kàn yín lára tán. Tó bá ti yé gó ti yé ọ̀rẹ́. Ó dà, Ọlọ́run á máa kàn yín lára lọ́la.
Tó bá ti yá kan kò tún pẹ́ mọ́. Ọ̀rẹ́ mi jẹ́ cheers. Cheers, ọ̀rẹ́ wa.
Ọ̀rẹ́ ọba.
Kábíyèsí o.
Boko bá jìn, ilá kì í kó. Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o. Òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o.
Ó yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ fà mọ̀ bọ̀.
Ilá kì í kó. Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o. Òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o. Òwe là ń pọ̀rọ̀ yìí, ó ti fẹ́ mọ́ láró.
Ẹ dákun, ẹ má bínú o. Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé inú ààfin níbí ni? Ká tiẹ̀ sọ pé amójú ti yín rí. Ipe ojúlùmọ̀ ni a ti ṣẹ̀dá ojú yín rí. Àwọn tó kù tẹ́ kó sẹ́yìn. Ṣé mọ̀ pé àsìkò tá a wà yìí, ẹ̀yin tẹ́jọ́ rẹ̀ adelé, ẹ lè máa kóyàn.
Ẹ kí bọ́ ẹ jàre, kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ̀ ń ṣẹnu wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ ṣẹ́ ìwẹ̀ ẹnu sí wa lára? Yeah, of course, yes. Ṣé nuisance lẹ pè wá ni? Tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kúmọ́lù. Yes, Adélé fúnra rẹ̀ ló kọ̀ fún attention wa. Tí kò bá dẹ̀ nídìí wa, kò ní pè wá pé ká wá síbí. Ẹ̀dẹ̀ ṣe yẹ̀yẹ̀yẹ̀ ṣe yá màmá.
Nígbà tẹ́ ti sọ̀rọ̀ bí ọmọlúwàbí báyìí.
Just shut up. Wo nǹkan tó wá ṣe nínú palace, tó bá ṣọ́ra orí ẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Jẹ́ kí n padélé fúnra rẹ̀. No, filẹ̀, jẹ́ kí n padélé fúnra rẹ̀.
Ọmọ kú o.
Let's go, guys.
Okay, kò ní ìdàbí.
Náà kò ní sí.
Rọra fọ́ká.
Yes, ma. Orúkọ mi
Ọmọ padà wà náà aṣọ mẹ́rù.
Ó yá, ẹ wọlé jàre.
Yéè, ó fẹ́ ṣe ga. Àwọn míì tún kúrú nù wọn. Wọ́n ní ìbọn lápò, wọ́n ní gbogbo ẹ̀ lápò. Yé! Yé, mo mọ̀ padà kó lè wọlé o. Táwọn arábíyèsí àyà kìlà báyìí. Ah! Yé, iṣẹ́ ti padà bọ́ lọ́wọ́ mi. Ìjẹ́ ti tán. Yé, tèmi bá mi, tèmi bá mi. Àdélé, yé, ẹ kí ni mo fẹ́ pè báyìí? 411 419 911. Yé, kí fóònù mi dà. Yé, mo dáràn. Yé, mo lè fi wọlé o. Mo dáràn.
Yeah, báwo ni? Ẹ mo ti ń bọ̀ bẹ́ẹ̀ sí dúró dè mí. Okay.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, bó lẹ́ ń lọ?
Are you crazy? Are you not? Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Àlàyé, simple question mo bèrè, mo ní bó lẹ́ ń lọ, mo bá yín jà.
Kó rọ̀ sí kókó kókó
Kí n kúrò ń bo, kí n kúrò ń bo. Àṣẹ ti wá látòkè, ẹ lè súnmọ́ mọ́tò eléyìí.
Àṣẹ.
Ọlọ́run.
Ta ni ẹni tó pàṣẹ fún yín pé kí n má gbé mọ́tò?
Ó dà, number one ló pàṣẹ.
And who is that now?
Number one, aláṣẹ kejì òṣà àti agangan.
Ta ni
Àwọn ènìyàn máa mú. Kò sọ́mọ náà. Kò ká sókè bọ̀rí adé. Yàrá yà.
Ọlọ́run. Adéníyì, èmi ni mo pa á láṣẹ wípé ọba mi ó balẹ̀ ohun gbogbo, ó balẹ̀ gbogbo mọ́tò tó wà nínú compound yìí, ọba bá lórí kẹ̀kẹ́ tó kéré jù nínú compound yìí. So kó mọ bó ṣe máa ṣayé ara ẹ̀. You need to learn to live with the new rule, okay?
Ó dà pé o ṣe mistake. Like, mo wà very sure pé there is a mixed up somewhere. Firstly, sórí bí mọ́tò ṣe pọ̀ ní àgbàlá tó tó yìí. Fine, tí kábíyèsí ni mi ò bẹ́ẹ̀ jiyàn, but owó meet nǹkankan, and this car here, mọ́tò yìí, èmi mo ní personal car mi ni, kò ń jọmọ́ mọ́tò kábíyèsí, so I think there is a mix up you need to clarify, so mo ń try to clarify fún ẹ sìn.
Padà! Ta ló ń sọ̀rọ̀ tó ń gbó? Ọmọ ẹni tó ń bá sọ̀rọ̀ ni. A Royal Majesty, I am the beginning, the end, the beginning of the Aralamo Kingdom, the end of the Aralamo Kingdom, the prince, the princess. I am the queen. I am the first. I am the last of this dynasty. I am a Royal Majesty. Mo dẹ̀ wá ń sọ bí mo ṣe sọ yẹn wípé mo pa ní àṣẹ gbogbo ọkọ̀ tó wà níbí báyìí mo gbẹ́sẹ̀ lé.
Àṣẹ́gun.
Àti wípé tó bá kọjá yìí, àyà kọjá rẹ̀.
Are you?
Fọmọ ní kọ́kọ́rọ́.
Ọlọ́run kékeré mi.
Ó sún bàbá níwọ̀n ègbèje mo ti lọ sábà níwọ̀n ẹgbẹ̀ta. Bàbá náà. Ọlọ́run.
Ṣé ẹ̀yin náà fẹ́ jáde àbí kí n ti géètì?
Are you crazy? Ṣé o ya wèrè ni? So o fẹ́ gbé mi bọ́tà àbí? Àbí máa fẹsẹ̀ rìn ni àbí? Ojú ẹ̀ fọ́. Idiot, alábòsí.
Nínú ilé wọn mọ̀ ní àgbà òsì ńlé mọ́ ilé mọ̀ dahoro. Tàti ìlàrí bá wí àwọn olórí ibú eléyìí. Tiger gbogbo ṣe lanú lẹ̀ hàn tó bí ẹsẹ̀ ẹranko ó lọ sí. Tó bá wá dalẹ̀ yóò múra kankankan, yóò máa gbó sí àwọn tí ò yẹ kó gbó sí téèyàn bá wá mi wá àbí téèyàn bá bá mi gbóúnjẹ wá. Wèrè ń ṣe yín. Ẹ láwọn èèyàn ń ṣe wèrè ń bí nìṣẹ́ ẹ lè ṣe kankan. Tiger ó dalẹ̀ fẹ́mi àtẹ̀wọ́ náà fẹ́ jẹun, no problem. Àtẹ̀yìn náà ṣẹ́ bọ́ta ni àbẹ́wọlé ṣe á dìjà. Orí ẹ̀ dàrú ni, are you crazy? Èmi náà lẹ̀ ń bá rí, kò sí wàhálà.
Ah, Adéníyì, kí ló dé ò jáde mọ́ ni?
Mommy, I have never been this ridiculed in my life. Ṣẹ́rí, ẹ ní believe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ lẹ́ sìn. Mo ní pé kí n jáde kí n lọ síbi tí mò ń lọ. Mo dé tánsìn ni mo wí pé Adélé instruct àwọn hooligans, àwọn stupid, àwọn tó níran wípé kó má jẹ́ kí èmi gbé mọ́tò jáde. Mo tún rí Adélé, mo tún bá Adélé sọ̀rọ̀ pé kì fine, bóyá ó wà naive ni or something, that mọ́tò mi lélẹ̀, this is my personal car. Mo mọ̀ pé àwọn mọ́tò tó wà láàfin ẹ o ti gbẹ́sẹ̀ lé, but this is my own personal car. Adé láti sọ gbogbo nǹkan tó wà láàfin pátápátá lòun ti gbẹ́sẹ̀ lé. Òun ní láti sọ fún mi pé àti mọ́tò personal car mi o àti gbogbo ẹ̀ pátápátá wípé mi ò ní right. Ó dẹ̀ mú, ó dẹ̀ instruct àwọn hooligans yẹn, ó dẹ̀ wọnú mọ́tò. Like ó kù díẹ̀ kan náà mi. Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ gbé mọ́tò lọ. Mi ò lọ síbi tí mo lọ mọ́ sí. I have never experienced such ridicule in my life. And ó ti sú mi. Ó ti sú mi. Báwo làwọn olórí burúkú ṣe máa sọ̀rọ̀ sí mi anyhow?
Kí ló tiẹ̀ máa ṣàdélé iná? Ó gbẹ́sẹ̀ lé gbogbo mọ́tò tó wà ní compound, ó tún wá jẹ́. Ẹ wo Adélé tuntun gbé ìṣẹ̀lẹ̀.
Lókè pé Adélé, Adélé, kí ló ṣe?
Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, Adélé tuntun gbé ìṣẹ̀dé o. A kàn ń wò ó níṣẹ́ wọn pé gbogbo nǹkan tó ń ṣe á sọ̀rọ̀. Nísìn, ó gbẹ́sẹ̀ lé gbogbo mọ́tò tó wà ní compound, àdá lóhùn. Personal car ọmọ mi, òun ládélé tún sọ pé kò gbọdọ̀ wọnú ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, Adélé gùn wá gàràgàrà nílé yìí o. Kí ló dé ganan? Orí adé, ọba lọ́la. Ẹ wo, ẹ kìlọ̀ fún o. Ó ti ń gùn wájú o.
Mom, enough is enough. I can't take this anymore.
Ní sùúrù. Ẹ̀yin náà ẹ wo náà. Ẹ jọ ṣáà ní kíkà fàfílẹ̀ fóun ni. Ṣáà ní sùúrù tó nulẹ̀. Orí adé owó yẹn ṣe orí adé náà.
Kò ní ìdí pé ẹ̀ ń pariwo kẹ́ máa warm up. Everything will be fine.
So mo ti ń pariwo jù ń sìn.
Pé bẹ́ẹ̀ ṣe ń warm up yẹn, má bá sọ̀rọ̀.
Ẹ yá bá sọ̀rọ̀ ni o. Ó ti ń gùn wájú nu palace yìí o. Ẹ bá sọ̀rọ̀ o. Ẹ̀bí yín kọ́ṣá, ikú ló bọlá jẹ́.
Mr. Joshua.
Tẹ̀lé mọ́ ń kele.
Ẹ rí i pé a jẹ́ tán, ẹ rí ọba lọ́la.
Wọn ò tí ì dọ̀bà, ẹ rọ́bà kékeré bó ṣe bẹ̀rù Adélé. Ha! Ọmọ ibi tí mo wà báyìí, inú mi dùn ni pé ó yá.
Mọ́ńkele.
Yes kẹ̀.
Ẹ ti ya wèrè gan ni o.
Ah.
Ó dé jẹ́ pé nǹkan tí wọ́n bá fẹ́ ẹlẹ́mọ̀sọ tiẹ̀ sọ, ẹlẹ́mọ̀sọ rẹ̀ fẹ́ sọ rárá. Dúnà ọ̀rọ̀ ọlọ́rọ̀ lóbi àbàtà mọ̀mọ́ kulé lórí. Kí ni tiẹ̀ pẹ̀lú ti ọba lọ́la àti Adélé? Kí ni tiẹ̀ dákun? Kí ni tiẹ̀?
Ṣé inú yín ò dùn látìgbà tádélé ti dé ni? Ẹ rí i pé ìgbà yìí ń sán wá síre, everything dùn ni.
Ìgbà yóò ní sàn. Olùsí abímúbímú sùn níta ní kó fèsì kò fèsì, ọ̀tọ̀ ní tí ń fèsì. Ìgbà yóò lè sàn láéláyé. Ṣé gbogbo torí pé gbogbo nǹkan tẹ́ ń kó jẹ, tẹ́ ń jẹ sẹ́nu nínú ilé tí ò kanlẹ̀ lẹ́nu géètì ń bì. Wà láìtàláì kò lè sàn yín. Ẹ èmi mo sọ bẹ́ẹ̀, kà á bá ń gbọ́.
Kò sí wàhálà, Mr. Joshua.
Yes sir.
Ẹ tẹrí náà, ẹ wò, orí yín kàn bọ̀. Tádélé bá dé, gbogbo nǹkan tẹ́ sọ yẹn tún sọ.
Why?
Ah ah.
Ṣé ẹ gbé microphone sára ni àbẹ́ fìlà pẹ́ sára mi ni?
Ó máa yé eyín tádélé bá dé.
Mọ̀jà ṣe báwọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Tẹ́ lájọ́ tí mo ti ń fi àwo èbó jẹun kò fọ́mọ́ mi lọ́rí o. Ẹ fi ẹyà fi mi fẹ́nu géètì, ẹ má dà mí sọ̀rọ̀ nulẹ̀ rárá.
Eléyà fọ́.
Gbogbo eléyìí tá à ń bọ̀ sọ látijọ́ yìí náà, òsì ló ń ṣe bí ẹran aṣẹ́wó. O lè sọ fún mi pé you love me ló mọ̀ sọ. O lè sọ fún mi pé you love me. O fẹ́ ṣòfò ni, o fẹ́ ṣòfò ni. Gbogbo my sweetheart, my honey, my tí màá pè ọ́. Ìyún o mú ìyún gbọ́. Èmi náà sì ń wojú rẹ pé ah, ọmọ yìí sì lè débẹ̀, ó sì lè gba bẹ̀ ṣe bẹ̀ ńjọ́ kan, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ṣó fẹ́ sọ fún mi pé wọ́n ti mọ̀ fọ́.
Mi ò ráyè yín. Ẹ bá mi bẹ̀.
Bóyá ọba kékeré gan tí ó sì ṣẹ̀ṣẹ̀ dé gan ti ń gba nígi lẹ́nu, torí kò wọ́ báyìí tẹ́lẹ̀. Gbogbo kinní ló ti dàrú lẹ́yìn, gbogbo ẹ̀ wá gan ta lẹ́yìn ìdí gan lébi ẹnu ọ̀gán yan èjì ló ń fẹ̀ sí. Bóyá wọ́n ti fi microphone oníkinní sínú eyín fún un, ó ti pa ọlọ́ my seat, oh my God.
Kábíyèsí olúwa mi, ẹ kúkú ní ṣubú dànù.
Ọba ń kí ẹ.
Ẹ tó sì dá tiẹ̀ nù ní kọlù yín. Àmẹ́yìn àgbàlagbà náà lẹ sọ pé ẹnu ọlọ́fà òun la ti ń gbọ́ mọ́ta. Tí a rí nǹkan tí mo gbọ́ kò sí kò yẹ kí tèmi nìkan gbọ́. Ìdí nù tí mo ṣe ní ọkọ àtìyàwó wọn. Ẹ gbọ́dọ̀ gbé nǹkan burúkú ká mi mọ́lẹ̀. Ẹ máa bọ̀ wá fẹ́ràn ara yín sọ fún kábíyèsí. Àyìn ìwọ ṣàlàyé tó sọ fún mi ní ọ̀dọ̀ mi.
Yes sir.
Kúnlẹ̀ ní kúnlẹ̀.
Kábíyèsí o. Ọkùnrin tó dúró yìí, ọkọ àfẹ́sọ́nà mi ni. Ó nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́. A jọ nífẹ̀ẹ́ ara wa ni. Ṣùgbọ́n tó bá di bí ìbálòpọ̀, agbára ẹ̀ máa ń kọjá agbára mi. Débi pé ìgbà míì tí mi ò bá fẹ́ ṣe gan, ó máa ń fagídí ṣe ni. Kò tún wá kí ṣe pé ó ń ṣe é ní pé kinní ní ṣeréṣeré o, ó máa ń tẹ̀ kanlẹ̀ ni. Agbára tèmi ò dẹ̀ gbé. Ìdí nìyẹn mà tí mo ṣe ṣàlàyé fún bàbá Balógun tí wọ́n dẹ̀ ní pé ká máa bọ̀ láàfin.
Arákùnrin.
Kábíyèsí.
Kí ni orí sọ sí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ?
Kábíyèsí, mi ò lè ní irọ́ ló pa. Àmọ́ gbogbo kí.
Ìbàjẹ́ ń bẹ lára rẹ̀. Kọ́kọ́ lọ́lọ́ lọ́lẹ̀.
Kábíyèsí.
Olúwa mi sọ̀rọ̀ lórí yìí.
Kábíyèsí, ẹ má bínú. Ẹ bí mo ṣe ń sọ̀rọ̀, mi ò lè ní irọ́ ló pa. Ó tọ́ nìkan tó sọ, kò sí irọ́ ń bẹ̀. Àmọ́ báyé jọ wà náà lélẹ̀ kó tó di pa gbàdé bí ta bàdé náà. Bàtà kò jọ bẹ̀rẹ̀ bó ṣe máa ń gbà náà nìyẹn. Kò kí ń sá, kò kí ń ní ó sùn. Ẹ wò, kò dé sí nǹkan tó ń fẹ́ sílẹ̀ tó Ọlọ́run tí mi kì í ṣe fún. Ẹ wo irú bó ṣe torí ẹ̀sìn báyìí, èmi mo rà á fún. Àti lọ Maldives, àti travel everywhere. Tàbí dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Ó wá di pé káwá ṣe. Ó dẹ̀ mọ̀ kí ajá mi ojú kan péré lónìí.
Ajá rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ajá.
Àdá. Àdá.
Àdá.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ kúrò lájà òun.
No, àdá ni sà. Ojú kan péré lónìí, mi ò wò ta. Àtìgbà tí mo ti mọ̀, òun nìkan náà lobìnrin tí mò ń bá ṣe nǹkan.
Dákẹ́! Ó fẹ́ máa pariwo láàfin mi ni. O mọ wájú ẹni tó wà ní.
Olúwa, tí èsì kò fi egbògi olóró bá ìyá rẹ̀ lò. Kábíyèsí o.
Kábíyèsí. Kábíyèsí o.
Kábíyèsí o.
Ìdè, ìdè, ìdè.
Burúkú tó tẹ̀.
Ìyẹn ni wípé ìwọ agbára ẹ̀ ò gbé láti receive, agbára tí ẹ gbé láti give.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Olúwa mi rọra o.
Nítorí wípé givers never lack. Mo pa á láṣẹ ni mi ò dá lábàá wípé kí wọ́n gbé ọkọ ẹ sí àhámọ́ ọba. Mo gbẹ́sẹ̀ lé ọkọ ẹ látòní lọ.
Ẹ
Ẹ lọ mú lọ sínú túbú.
Ìṣọ́kì.
I don't understand.
Ìṣọ́kì. Ó ní kọ̀tọ̀.
Baby.
Baby, baby, ò lọ wá ní. Baby, ò
Bàbá, ẹ sọ̀rọ̀ ni. Baby.
Àmọ́ lọ parí ẹ̀ lẹ má wọ̀rí. Baby! Baby!
Mímú rèé sọnù ká fi wèrè jọba po.
Yọba.
Kábíyèsí.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ ọkọ mi. Bọ́lá ń lọ.
Mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní mo láwọn nǹkan tí mo fẹ́ ṣe ní ìgboro. Ọ̀rọ̀ ìlú náà ni mò ń bá kiri.
Èmi gan fẹ́ bá yín ní gbólóhùn bóyá kẹ́ ẹ jókòó.
Ah, Ìyọba, ìyẹn ò ṣeé ṣe báyìí. Bóyá tí n bá dé tẹ̀ báyìí ti sùn nítorí mo máa pẹ́ díẹ̀ ní ìgboro. Àti wípé a lè sọ̀rọ̀ náà lọ́la, kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ́.
Kábíyèsí.
Kò sí wàhálà. Make ara yín comfortable.
Àlọ́ àdá àbọ̀ àdá o.
Wọ́n bá ń kí ẹ.
Kábíyèsí o.
Ìwọ lọ. Irú wàhálà wo lè lè báyìí? Tó tún mi wá ṣe yàrá délé. Ṣàìdá, Ṣàìdá, ó ṣáà rí nǹkan tó kó mi sí.
Ǹlẹ́ o.
Kábíyèsí.
Mùdùnmúdùn ìyá yín ti gbẹ. Àsìkò wá tó láti wá lá mi.
Kábíyèsí, má yẹ kí n la yín.
Kí ló dé?
Kábíyèsí, mi ìtẹ́rù ìlú yìí gbé.
Ta ló sọ pé òtẹ́rù ìlú yìí gbé? Àtìgbà tí mo ti wà lórí àpèrè, wàhálà ìlú yìí ni mò ń bá kiri. Kò jẹ́ kí ìyá yín gan lè dàmíra. Mo wá rọ́mọ ìlú tó wá wọlé tọ̀ mí wá láàfin. Mo wá ní mo fẹ́ là, ó wá ní kò sáyè.
Kábíyèsí, ẹ ti ń gẹ̀tẹ̀ rọ́ǹgò. Mi ò ṣọmọ ìlú yìí o. Ó lọ́mọ ìlú mo kàn wá kí n lù ni.
Ee, àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ó dáa, kábíyèsí dá ọ̀pọ̀ mọ́ ọmọ tọ́. Mo ti dà ẹ́ pọ̀ mọ́ ọmọ tọ́. Nọ̀rọ̀. Olúwo ló lè gbé. Ìwọ kọ́ ló ń sọ pé òun kan, òun tẹ̀ kanlẹ̀, òun wọlé, òun jáde. Ìwọ kọ́ ló ń wá fẹjọ́ ẹ̀sùn ni.
Fẹ̀mí ni ìlú lẹ́yìn, ó ṣàyìn.
Má lọ bí òòṣà o, ní ìwà yìí má lọ bẹ̀.
Kábíyèsí, èyí máa rùn mí inú. Ó ṣàyìn. Kábíyèsí, ó ṣàyìn. Àti pé ẹ̀rù kan tiẹ̀ tún bà mí gan, ṣé kò ní lẹ́yìn báyìí?
Bó bá tiẹ̀ máa lẹ́yìn, orú ẹ̀yìn báyìí ni ó yẹ kó ní. Kó dìlú mú kó fara ròlú. Fara ròlú, fara ròlú.
Ìlú ìgọ̀, ìlú tóbi.
Dìlú mú, dìlú mú.
Kábíyèsí, ìlú ìgọ̀ ó wúwo ju.
Dìlú mú, dìlú mú, ọmọ ìlú náà ni ẹ́. Dìlú mú kò dìlú mú.
Mi ìfẹ́ kí ìlú náà jábọ́, mi ìfẹ́ kó jábọ́ kábíyèsí.
Màá bẹ́ẹ̀ gbé.
Ẹ yọ báyìí.
Látìgbà tí adelé tuntun ti gorí oyè, gbogbo owó tó ń wọlé ọwọ́ wọn ló ń dé sí o.
So owó tó wà ní àkáǹtì lánàá láti jọ.
Bẹ́ẹ̀ ni mà.
Irú ọmọ wo lélẹ̀ báyìí? Ṣọ́mọ yóò ní jẹ pálásì wọn báyìí ṣá? Ok, ó ṣé bébí mi. Pẹ̀lẹ́.
All right ma.
Tí mo fẹ́ gbọ́ gan ló ti Take care.
All right ma, ẹ ṣé ma, ó dàbọ̀ ma.
Àbí irú ọmọ wo lélẹ̀?
Ìjẹta tí àwọn aráabí sọ̀rọ̀ owó ká ní wọn kó wá ń gbà wọn yóò wúlò.
Ó wà mí ló tún balẹ̀ lẹ́rù.
Kàbíyèsí o, kàbíyèsí o.
Olúwa mi, ọdún kókó ẹ̀fọ́ ti kẹjọ wọn mọ̀.
Kàbíyèsí o, kàbíyèsí o, ẹ dákun, ẹ kàbíyèsí o. Ẹ Ẹ jókòó.
Ọ̀tún jókòó.
Ìgbà ẹ wọlé, mo rí adelé wa tó dé. Wíwọlé yín bọ̀ ni mò ń kan sára pé adelé.
Ẹ sọ̀rọ̀ kíá please, I don't have time. Kí ló ṣẹlẹ̀? Ṣé ó dé ẹ̀ dàgbà púpọ̀ náà? Ṣé ó dèjì ló ń ṣe yìí nìyẹn? Skip, go straight to the point.
Ẹ ṣeun. Mo wò pé adelé wa wọlé. Nígbà mo wá wo orí yín tí mo rí adé, Ìkíní wa ń dàpọ̀ lójú mi. Kábíyèsí, ìyàtọ̀ tí a fi máa mọ ọba àti adelé yàtọ̀ síra wọn, òun ládé ni wọ́n fi máa ń pé adé orí la fi ń mọba. Tí adelé bá ti wá bẹ̀rẹ̀ sí ní dé adé, yóò máa ẹ kò ẹ.
Ọ̀tún, ṣe adélé lè yà mí fìlà?
Adé ni.
Ẹ wo bí, ẹ wo bí. Ohun yìí lẹ fi mí jẹ nǹkan tẹ fi mí jẹ. Gbogbo táìtù adelé, ọba, àrẹ̀mọ, gúúsì àbí nǹkan kan yìí. Ohun yìí ni. Ẹ lè pè mí Ládélé kí n sọra mi dọba. Yes, change of title ni mo change title mọ́ yín lọ́wọ́ ni. Ẹ wo bí, kò kàn mí pé adelé ò kì í dé adé o. So ṣé torí adé tẹ̀ ń rí yìí, adé eléyìí mo ọ̀dà ẹ̀ ni. Orí Amazon ni wọ́n ti gbádé wà. Costume lásán ládé yìí jẹ́ Fèmí. So ẹ jẹ́ kí n máa lò bẹ́ẹ̀. Bí mo dẹ̀ ṣe fẹ́ ṣe nǹkan mi kò yí padà. Abẹ́ lọ́rọ̀.
Ẹ dákun, bó ni a ṣe wá ṣàlàyé fún àwọn ará, fún àwọn ìlú bí wọ́n bá béèrè lọ́wọ́ wa?
Ẹ sọ fún wọn pé bó ṣe wù mí ni mò ń Ṣọlá. Ẹ mọ̀ ni, èmi lọ bá a. Nǹkan tó fi lè mú mi jókòó síbí báyìí, costume gbọ́dọ̀ pé.
Adélé, ẹ dákun, ṣé mo lè béèrè béèrè kan?
Kí nìyẹn?
Ṣé adélé àwọn obìnrin lè jẹ ní àbí tìlú yìí?
Kò sí ìyí tó kàn mí, nǹkan tó bá wù mí mo jẹ.
Ẹ dákun, Balógun, kábíyèsí, kí ni a wí fáwọn aráàlú tí wọ́n bá bi wá?
Ẹ sọ fún wọn pé nǹkan tó wù ọba lọba ń ṣe, ọba balẹ̀ orí ohun gbogbo. Nǹkan tí mo tiẹ̀ ṣe pè yín ni pé gbogbo kájọ máa figagbága yóò ti fẹ́ máa bí mi nínú. Máa wọ native, ẹ wọ native. Tí bá wọ agbádá, ẹ wọ agbádá. No, ṣé ẹ fẹ́ jẹ́ kán dá ẹni tó jẹ́ ọba mọ̀ ni? Ẹ fẹ́ máa rí ọba fín ni? Ẹ wo bí, láti èní lọ, mi ò fẹ́ kí ìjòyè kankan máa wọ agbádá mọ́ àbí native. Kò sí àyè yẹn mọ́. Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá wípé mo fẹ́ kí àwọn olóyè kí wọ́n máa wọ jeans, t-shirt, joggers, two piece, òun ni kí àwọn ìjòyè máa wọ̀. Ẹ gbọ́ nǹkan tí mo sọ o. Ẹ má tàpá sí òfin mi o, kí ẹ má bàa rí ìjà ọba.
Ọ̀dà, ọ̀dà, ẹ dákun kábíyèsí, ẹ ní sórí ibú. Ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́ yín? Ṣé ẹ ń tún ṣẹ̀ṣẹ̀ ṣe ni àbẹ́ ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́?
Wáyé tó ṣe fẹ́ fi ibi ìṣẹ̀ṣe kọ́ mi lọ́rùn?
Nígbà tá ní ká máa wọ justice àti kádígànù, níbo láti fẹ́ rí gbogbo oyún?
Ìyẹn ò kàn mí. Líyà.
Ọlọ́run.
Tá làwọn? Tá làwọn fẹ́? Ẹ dákun Olúwa mi, tá làwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ báyìí látẹ̀kàn?
Ara àwọn ìjòyè mi ni, ó ń ṣe IT lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, ẹ máa mọra yín dáadáa. Líyà. Líyà.
Màámi.
Kó wọn kó láàfin.
Alpha, ṣé kí n ṣe yín lálejò? Ṣe máa ń fa gbúkọ́ fún yín St. Maurice? Mo ò ní fẹ́ fún yín bàbá tó ló máa kọjá èjì. Alpha, kí lẹ́yìn ní ṣé kọ́ fún mi lómi gọ́tà ló múlẹ̀? Orí atẹ́bà tí mo gbọ́kọ̀. Alẹ́lẹ́ ẹ̀bẹ́ sọ yín sọ̀rọ̀.
Níbo la wá já sí báyìí torí Ọlọ́run?
Olúwa mi, ọmọ kan bí 1 billion. Wọ́n lè wọ́n bá àti kí n fẹ́.
Kí ló ń ṣe tó ń lo agbára? Ṣó fẹ́ waste agbára lórí àwọn méjèèjì? Wọ́n lè jẹ méjì tán ni tó dẹ̀ ń lọ tó ń train.
Ọlọ́run.
Gbọ́nà, wọ́n máa sọ pé obìnrin ò kí ń dádè, pé mò ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ṣé lóòótọ́ ni mò ń bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ ni?
Ah, Olúwa mi, ẹ̀ ń tú ṣẹ̀ṣẹ̀ ṣe ni o. Ah, mo sì máa ọ́dà adé bíi 13. Tẹ bá wọṣọ blue, adé blue, aṣọ yellow, adé yellow. Ó máa match tó match, ọba tó match.
Mo wá pa á láṣẹ, lọ sí orí www.adecast.com kó ọ́dà adé in all colours.
Ó ti ṣe é ṣe.
Boko bá jìn, ilá kì í kú.
Ó ṣe ìyá mi, ọmọ kan bíi 1 billion, wọ́n gbé tí wọ́n bá tì.
Ilẹ̀ ó pọ̀, ìyá mi máa lága lápapọ̀ ọmọ láfíàjì. Ẹ bá dé jùmọ̀ tẹ máa tajà, ẹ bá dé oko ẹ máa kéré oko délé, ìyá mi, mo dúró dédé.
Falling! Kábíyèsí. Come in according to height and your position, rank and discipline. Area.
Look at you. Wow. Ẹ̀yin náà, ẹ wo bí gbogbo yín ṣe fine.
Beautiful.
Ọ̀tún, look at you. Ẹ wo bẹ́ ṣe young. Eh? I love your t-shirt. Nice. Eh? Ìyálóde filẹ̀. Èèyàn two piece. Kò yé ìyálóde mọ́ bóyá kan zip up ni wọ́n ya fly gbogbo ẹ̀. Èèyàn Korat Closet. Filẹ̀ fún. Nice. Look at you now. Ẹ wo bẹ́ ṣe rí. Gbogbo tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé tẹ bá wọ ààfin, oríṣiríṣi òórùn ló máa ń bá yín wọlé. Gbogbo àwọn camphor tó fi ń sá àwọn léèsì àwọn aṣọ yín yẹn. Ẹ̀yin náà ẹ wo bẹ́ ṣe rí sìn. This is good.
Adélé, ṣé ẹ rí, ẹ kàn sọ pé alúgudù ni alúgudù rárá. Bá a ṣe ń bọ̀ ara àwọn èèyàn gidi kí wa.
Ṣé làwọn èèyàn ọmọ ìyàtọ̀ láàrin àwọn olóyè àtàwọn ọ̀dọ́ ìlú? Ó yẹ kí wọ́n mọ̀ yàtọ̀. Bọ́ bá ṣe pàgbádà la dàbò lẹ̀ ni wọ́n ti mọ̀ pé àwọn olóyè ló ń bọ̀ lọ́ọ̀kan.
Ó yá kẹ́ kúkú gbàrúkẹrẹ. Balógun, why tẹ máa ṣe fẹ́ tàpá sí gbogbo nǹkan tí bá sọ? Mo ní nǹkan tí mo fẹ́ nìyẹn ń bá mi argue. Ẹ ṣọ́ra yín o.
Múra kí wọ́n máa kọ́kọ́ máa fẹsẹ̀ parẹ́ bóyá oníráìtì jáde lé lọ ni ju kábíyèsí lọ ni. Kábíyèsí.
Yes.
Ọ̀rọ̀ tí
Ẹ jókòó, feel free, feel free. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe múra yìí, inú mi dùn. Ẹ jókòó. There must be equality before the law. Ẹ bá mi sọ̀rọ̀ bá ọba ta báyìí, ó wà okay báyìí. You look good.
Èyí tí a torí ẹ̀ wá gan, ọdún èwe tá a máa ń ṣe ní ìlú wa, àsìkò rẹ̀ ti tó. Elédùà jẹ́ kó bọ́ jẹ́ pé àsìkò tí ẹ̀yin wà bẹ́ẹ̀ yìí, ìgbà yẹn ló bọ́ sí. Sátidé tó bá kẹ́yìn oṣù kẹwàá ni a máa ń ṣe ọdún èwe.
Last Saturday of October.
Okay.
Ìgbà yẹn la máa ń sọdún èwe. Olórí àwọn ọ̀dọ́ òun ló sì ti wà bíi, torí ẹ̀ ló fi wálé. Nínú ohun tó jẹ́ kí ìlú wa ó gbajúgbajà, ọdún èwe yìí ni. Òun ni a fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lónìí. Gbogbo gbìyànjú tí ọba bá lè gbà láti gbọ́nwọ́ sí inú ètò òun fún àwọn ọ̀dọ́, òun ni wọ́n torí ẹ̀ wáyé lówó àti nígbìyànjú míì náà. Ẹnu oníkànnì ká ti gbọ́kàn tó ẹ̀yin lọ́lọ́dún yín, àwọn ọ̀dọ́ náà sì rèé, olórí wọn ló ti wà bí.
Bá ṣe máa ń ṣe in grand style ni. Nítorí ẹ̀ gan mo ṣe flying wá láti Amsterdam wá sí ìbáyìí. Even àwọn ọ̀dọ́ tó kù tó wà ní diaspora, ní UK, ní America, ní ó ní bá ṣe máa ń ṣe, it's a very unique way tó pé ó máa make sense. And this thing aláti fi packaging sí, because we need to even include youth empowerment in this. In fact, torí ẹ̀ ní Aralamo ló máa win in the whole state, láàrin gbogbo community. So torí ẹ̀, all these things we do it in a very unique way, so it's always organized and we make sure everything is all right.
Ẹ bẹ̀rẹ̀ bó ṣe yẹ kó bẹ̀rẹ̀. Correct yourself.
Kábíyèsí, my bad. Orúkọ tèmi ni Báyọ̀ Ikúdàísí.
Ikú ò dẹ̀ ní dá ẹ sí.
Amen.
Ikú máa pa ẹ ni.
Amen.
Ikú máa jẹ give and take and collect fún ẹni.
Amen.
Ó já wèrè ni. Who are you? Ẹ ṣó tẹnubẹ jẹ ni? Ta ló ń da òyìnbó lù pàápàá? Tó ń da òyìnbó lù tuurutu? Ta ni ò kàwé? Ṣòro páwọn illiterate tó jókòó yìí ni mí ni? Who are you in my kingdom? Ta ló ń bá sọ̀rọ̀ tó ń jó níwájú ẹ̀? Ta ni ẹ́? Ta ni? Ibo lẹ ti rí bóòlè tè?
No, kò bó létè o, bétè rẹ ṣe rí.
Keep quiet.
Adélé, oríta bíi tẹ́lẹ̀ wọn tó ti pọ̀ jù. Bàbá ọmọ tẹ́ ń wo yìí náà ò kéré nínú ayé. Bàbá rẹ̀ máa ń lọ lókè àsìkò padà, bàbá rẹ̀ náà máa ń fò bí ẹyẹ ni.
Ṣàlàyé.
Sẹ́rí ọkọ̀ tí kọ́kọ́ lò láyé mi pé èèyàn gun mọ́tò, bàbá rẹ̀ ló gbé fún mi. Ṣé ti gbọ́? Bàbá rẹ̀ ò kéré nínú ayé o. Ṣé wá rí bàbá ọmọ tẹ́ ń wò yìí? Nígbà tí àwọn bàbá yín ń bẹ lórí oyè, bí bàbá ọmọ yìí bá ti dá ààfin, táwọn olóyè náà sì ń bẹ lórí ìjókòó, ẹgbẹ́ kábíyèsí gangan ni bàbá rẹ̀ máa ń jókòó sí.
Balógun, òó, ọ̀rọ̀ yín ń yé mi bọ̀ o, ọ̀rọ̀ ẹ̀ ń yé mi bọ̀. Ìyẹn ni pé Sàwáwù lèmi àti ọmọkùnrin náà jọ wà, àbí? Àbí nǹkan tó ń sọ kọ́ nìyẹn?
Wọn ìjọba ń dìlé wọn, àmọ́ wọ́n lówó.
You are hereby suspended.
Wọ́n ní ẹ gbélé yín fún ìgbà pípẹ́.
Youth leader àbí kí ló ń pè wọ? Ṣó kẹnu bẹ jẹ ní? Kí ló ṣe tó ṣe jẹríkọ́ ẹ̀? Kò yẹ ni. So ó ti mọ̀ pé àwọn eléyìí wọn ọlọ́pọlọ, ó ti mọ̀ pé illiterate ni wọ́n. Ó wá ń fi English gbá wọn. Ẹ́ orí ìyálóde, orí bọ́n ṣe wọ́n rán nẹ̀ lórí jẹ́ sí two piece tí ò yéèyàn. Kò yá wọn gan, wọ́n fi fly ẹ̀ ni wọ́n mọ̀ọ́mọ̀ fly ẹ̀, wọ́n play in between ni. Ó wá ń gbá wọn, òun fi English gbá wọn ìyá yìí.
Confirm.
Àwọn bàbá oníbàbá àti màmá onímàmá tó mọ̀ pé wọn sábà ní làákàyè.
Confirm.
Kí ló kàn wọ́n pẹ̀lú youth? Wọ́n bí ọba tèmi ò mọ youth o.
Confirm.
Ọmọdé àtàgbà ni o, kò sí nǹkan tó ń jẹ́ youth. Gbogbo youth ẹ múra yín, o lè fi ra ẹ síbi ọmọdé àtàrúgbó, kò sáàárín méjì. Ṣọgbọ́n kan tí mo sọ.
Confirm.
Ẹ lọ ṣáṣẹ́, ẹ lọ ṣoríṣiríṣi. Ẹ lọ mọ bẹ ṣe máa make owó. Ẹ fẹ́ kó bá mi kí máa ṣe empowerment, ẹ mọ mí ní empowerment. Ẹ wá máa sunkún, kọ́ bá fún yín lówó, kọ́ bá fún yín lówó. Wọ́n bí ọba tèmi ò ṣe gbogbo yẹn o. Kó mọ nǹkan tó fẹ́ ṣe. Kò sí party kankan mọ́, kò sí kankan mọ́. Tí bá fẹ́ ṣe party, máa pè ní Mali and Carnival. Lẹ́yìn yẹn.
Carnival àwọn ọmọ ológo, Marians.
Every other thing is suspended. Youth leader, please leave the palace.
Bàbá wa ní kò ṣe mú bẹ́ẹ̀.
Hello, hello, ta ló ń jọ dáadáa?
Àkábíyèsí ẹ wá ti pàṣẹ fún wa ká finish ilé iṣẹ́.
Ó ti tó. Ó ti tó. Ẹ ó ti tó.
Kábíyèsí ìyálóde o. Ah, Orí tiẹ̀ orí gan ti ń dàrú lọ. Kábíyèsí ọba mi Adélé, ẹ dákun ẹ̀yin olóyè, níbi tọ́rọ̀ yìí ń lọ, ó dàbí pé kábíyèsí ò ní já wa olóyè gan wà àfẹ́ mọ́ o.
Ìyálóde, kí ló dé tó ń ṣíwájú ẹlẹ́dẹ̀ẹ́ pẹ̀ẹ́dẹ́? Èmi náà ti múra yín lẹ̀ nítorí pé mo ti lérò pé ibi tí ààfin yìí ń lọ, ó ṣeé ṣe kẹ́ má lè bá wa débẹ̀.
Confirm.
Nítorí nígbà tí a bá bẹ̀rẹ̀ Zoom meeting, ó ṣeé ṣe kẹ́ má understand, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ join. Èmi náà ti mọ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti ṣètò nítorí tó bá yá, orí Zoom ni màá ti máa ṣe pàdé. A lè pàdé lórí TikTok. Tó bá wù mí, mo lè ní lórí Telegraph ni. Tínú bá bí mi, mo lè ní ká bọ́ sórí Imo. Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni mo fẹ́ máa ṣe o. So níbi tá a bá dé yìí, mo ti prepare àwọn incoming tó máa gba ipò yín. Incoming ìyálóde.
Ìyálóde fọ́ọ̀sì lẹ́kùn.
Kábíyèsí o, kádé pẹ́ lórí kí láyàtà gbó máa sọ̀rọ̀ lọ́wọ́ ní aláwọ̀. Ìyálóde ṣáàtì.
Níbo?
Ẹgbẹ́sẹ̀ wèrè kú lọ́nà.
Ó sàkọlé orí adé.
Kọ́bẹ̀.
Introduction.
Incoming balógun.
Ẹ máa la kàlábà bẹ ọmọ láfíàjì tó àlè tẹ bá dá kálá ẹ máa kálá, tẹ bá délé oko ẹ máa kéré oko délé. Ìyá mi mo lóyàtọ̀. Balógun bọ̀ ń sọ̀rọ̀.
Ṣé o rò pé àìtì yìí jẹ́ kọ̀ọ̀kan náà wó bóyá tó?
Jagunjagun yàtọ̀ sọlọ́dẹ.
O ti gbọ́. Ẹ ó pọ̀.
Ọ̀tún.
Kábíyèsí, ẹ ṣáà ti rí ọba tún tó dúró rè Ọlọ́run. Gbé forí adé, òní wálẹ̀ ìyá mi. Mo súnmọ́ ọba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 700. Mo ṣe tíráìlẹ̀ forí adé, mo ní wá ẹ tì ìyá mi. Kírú kẹrẹ gẹ́gẹ́ tẹ kódò kíni. Wàá ti lè pọ̀.
Òsì. Mo rí i pé àwọn eléyìí ló fẹ́ fi tiwọn kó báyìí. Téèyàn bá wo súra ẹ̀ dáadáa, ò kì í sọ̀rọ̀. Ọ̀rọ̀ máa ń kú sí ẹnu ni. Tó bá kú lọ́mọ tó mọ̀ pé inú ẹ̀ ò dáa.
Confirm.
Torí tó bá kú, ọ̀rọ̀ ló pa ẹ́. Ẹ mi ò fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Kábíyèsí o, ẹ dákun, bẹ́yẹn bá wí bẹ́ẹ̀ náà ọ̀bá ní pọ̀ jẹ́ o, torí kẹ́ ẹ lè máa fẹ́ràn wa ká máa ṣe bẹ́ẹ̀ bá a ṣe ń ṣe láàfin láfi wà wọ̀pọ̀ bí aṣọ bí àlùbọ́sà báyìí, ẹ tún á ní oyè ó tó bọ́ lọ́wọ́ wa.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ wọ̀ inú ẹ̀ sì jọ àjẹ́. Mò ń tiraka láti yí yín padà ní ẹ̀ yí padà.
Ẹ wo ìyálóde, ṣé ń gbọ́ mi? A fẹ́ àwọn olóyè tó máa ń ṣèdè. Ẹ lọ kọ́, ẹ kọ́ English, ẹ kọ́ English kẹ́ mọ̀.
Ẹ lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Mo ń gbọ́ yín.
Kábíyèsí o, jókòó olówó mi. Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, rùkẹ̀rẹ̀ á dókínní o, ẹ pẹ́ lórí àlééfà bàbá yín.
Ẹ wo, kò ní mí nì, mo ń gbọ́ yín. Ẹ máa sọ kó lè fẹ́ sọ.
Ohun tó ṣẹlẹ̀ ni pé Bíbélì ó tọ́ka sí pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Lóòótọ́ ọba ni yín olówó mi, ọba dẹ̀ bá lérí ohun gbogbo. Ipò tẹ́lẹ̀ wà yìí, àìmọye èèyàn ló ti kọjá lórí ipò yẹn kó tó kàn yín. Mẹ́lọ́ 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 lárẹwà máa ń rìn. Bẹ́ẹ̀ ni kábíyèsí, mi ì fẹ́ kọ́rọ̀ yín dàbí ọba agbára ń gùn mí tó padà gúnra ẹ̀ pa. Òun ni mo ṣe ń bá yín sọ ní kọ̀kọ̀ ní bàbá pé pẹ̀lẹ́ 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 dọwọ́ yín, ẹ má bínú o.
Ìyá wa, ẹ̀kú ẹ̀tọ́ ìlú. Inú àwọn alálẹ̀ dùn. Ìlú tùbà, ìlú tùsẹ́. Ẹ wo, ẹ má jẹ́ ntàn yín. Tá a bá fi dídà gbogbo ìlú ni, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé àti àgbà, bí kẹ́ ẹ wà lórí ipò yìí títí láéláé ni. Wọ́n fẹ́ẹ́ lè gba ìlú kí wọ́n máa kọrin bóde pé Adelé ni kó wà mẹ́ títí o. Àmọ́ àṣà ò gbà bẹ́ẹ̀, àwọn alálẹ̀ ò gbà bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí n tí ẹ̀yin náà gbọ́ngbà tá à ń sọ̀rọ̀ fún yín, tá à ń sọ̀rọ̀ Adelé pé àwọn alálẹ̀ ni wọ́n sọ ìgbà tẹ́ tó kú o. Kò sẹ́nìkan tó lè lanu pé ìgbà báyìí lẹ́ kú o. Àmọ́ ní báyìí, àsìkò tí wàá tó wáyìí, àwọn alálẹ̀ ní kẹ́ ẹ forí àpèrè lẹ̀, ẹ̀ ká ṣe ètò bí ọmọ ọba ó ṣe wá gorí ìtẹ́ bàbá rẹ̀, kí ọmọ ọba ó bọ́ sórí ipò rẹ̀.
Bẹ́yìn bá ti ń taná bóde, orí adé ó sì máa taná wọlé, tó túmọ̀ sí pé àti lọ́ba nù.
Abọ̀ rẹ̀, tí n bá gbọ́ yín yé, ẹ ní pé kí ọmọọba taná bòde. Kí Ok, kó taná bòde.
Adelé ẹ̀yìn. Orí adé ó wà taná wọlé, ìtumọ̀ sí ni pé àkókò àtijọba gangan ti tó.
Ó wà òkè. Ẹ níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo máa nídìí lọ́ọ̀yà lò, nítorí mi ò mọ̀gbà tí èmi àti àwọn alálẹ̀ jọ kọwọ́ bọ̀wé, àbí ó ní lọ́ọ̀yà kan tó dúró gẹ́gẹ́ bí lọ́ọ̀yà ìlú tá a jọ wá tọwọ́ bọ̀wé tí mo sọ àkókò àti ìgbà tí mo fẹ́ lò lórí àpèrè yìí. Ìdí èyí, ẹ jẹ́ ká pàdé ní court.
Ẹ̀yin àtàwọn wo?
Ẹ̀yin náà lẹ sọ pé àwọn alálẹ̀ ni wọ́n fẹ́ bá mi ní issue. Ẹ jẹ́ ká lálẹ̀ di defendant, kémi di plaintiff, ká kóra wa lọ sílé ẹjọ́.
Ó dàbọ̀ pé ọ̀rọ̀ mi ò yé yín. Àwọn alálẹ̀ ò ní tíṣù pẹ̀lú yín. Ẹ bó wọn ṣe ní tíṣù pẹ̀lú yín, àsọ̀ọ́lẹ̀ ni wípé tákòókò bá ti tó o, ẹ̀yin ó tanná bóde.
Ìkankan náà la jọ ń sọ, ọ̀kẹ́ tó tanná bóde kan náà la jọ ń sọ. Ṣé mi àti yín jọ sign? Ṣé mo sign? Mo kọwọ́ bọ̀wé? Àbọ̀ rẹ̀ gbọ́ o. Ìgbà tí kábíyèsí èyí tó ṣe bàbá mi tó abandon mi, kò sí ìkankan nu yín bẹ́ẹ̀ o. Àsìkò wá tó fún mi láti fara ro bàbá mi. Ẹ understand nǹkan tẹ́ ń sọ ni.
Ẹ̀yin ilé ẹ̀họ́ tèmi.
Abọ̀ rẹ̀, bàbá mi abandon mi, ẹ need mi, ẹ wá bá mi, ẹ fẹ́ ṣe bí user nìyẹn. And gbogbo ìgbà tí mo fi miss parental care, I mean fatherly love gangan, òun ni mò ń rí yìí. Mò ń fi ara ro dádì mi palace yìí ni. Bí mo dẹ̀ ṣe ń fara ro wọn, mò ń gbádùn ẹ̀.
Dádì yẹn o.
Tó ti kú yẹn ni, ṣebí orí àpèrè wọn rè. Nǹkan tó ń jọ yín lójú, ẹ jẹ́ kí n fara ro dádì náà. Wáyé tẹ́ ṣe fẹ́ ya èmi àti bàbá mi ní time? So tó bá rú yín lójú bí mo ṣe sọ, ẹ jẹ́ ká pàdé ní court.
Kóòtù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Ẹ má bínú o.
Ẹ mi bínú.
Ẹ ẹ̀gbọ́n. Wọ́n ní àwọn fẹ́ rí àwọn ni.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ jọ̀ọ́ sà, èmi ni mo mọ́kọ mi wá síbí tí mo ló ṣẹ̀ mí kó bá mi dá sẹ̀ríà fún. Ṣùgbọ́n sì mi ò ṣẹjọ́ mọ́. Ẹ bá mi pín ọkọ mi, ẹ jọ̀ọ́, kájọ máa lọlé. Kí lè? Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi àtọkọ mi, ẹ jọ̀ọ́ bá mi pọkọ mi síta kí n máa lọlé. Ẹ má worry, àlọ́ máa settle ẹ lé.
Ibo ló ti ń bọ̀?
Ilé ni mo ti ń bọ̀.
Ilé ló ti ń bọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn olè ṣí ọ̀pẹ́lẹ̀ ló ti ń Anyway, kò sí wàhálà.
Ilé mo ti ń bọ̀, àǹtí mi.
Ọkọ yín tó wà ní custody àdílé, tó bá ti jẹ̀yà tán, ẹ̀yin ẹ̀kọ́ fún wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn nọ́mbà. Tó bá ti tó time, àwọn máa pè yín pé kẹ́ wá mọ́.
Ẹ gbé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn lọ́jọ́. Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń bá mi sọ yẹn? Kí lẹ mí? Ṣe rò pé mò ń ṣeré ni? Ṣẹ́yìn ò ní boyfriend? Ṣóbìnrin kọ́ lẹ́yìn ni? Mo ní bí akẹ́ bá mi kọ́kọ́ mi síta. Àbí irú ọ̀rọ̀ wo lẹ̀ ń bá mi sọ yẹn? Ẹ má padà sọrú ẹ̀ fún mi mọ́, mi ò like ẹ̀. Kí lẹ mí?
Kí ló ṣe tó ń pariwo? Ṣé bó tó yẹn ń sọ̀rọ̀ kò bẹ́ẹ̀ sọ kankan? Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín sà.
Ṣé ò ń gbọ́?
Mo ń gbọ́.
Kò la etí ẹ̀.
Ok.
Nǹkan tó nídìí nìkan ni pé ní kíni àṣẹ látòkè ni. Owó tó yẹn pariwo kan ń ṣe báyìí, ń ṣe báyìí. Ṣé ò ń gbọ́ mi? Ẹ́.
Ọ̀nkú, ẹ wo mi láì gbogbo nǹkan tẹ́ ẹ sọ jàre, bá mi pọ́kọ́ mi síta jàre. Àkílẹ̀ mi ẹ̀dẹ̀ sọ pé kí ni? Ẹ jọ ẹ ṣe mí ìtàbò. Ẹ bá mi pọ́kọ́ mi síta. Adélé àbí kílẹ̀ mi? Ẹ ọkọ mi dà. Ẹ̀dẹ̀ ní kí bọ́tà bọ́tà lọ síbo. Ẹ bá mi mọ́kọ́ mi síta jàre. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ sọ pé.
Noise maker lèmi ò like.
Ok.
Bọ́tà.
Ìtàbò.
Bọ́tà.
Ẹ jọ. Ẹ bá mi ṣe gẹ̀ẹ́tì. Ẹ bá mi ṣe gẹ̀ẹ́tì. Ẹ ṣe.
Ẹ káàbọ̀.
Mo lọ fẹ́ ba tiẹ̀ jẹ́, mo ní kò kí mi.
Wèrè wo lẹni kó fún wọn nọ́mbà lẹ́ẹ̀kan? Ah, olórí burúkú ẹnìkan náà ni ó sì bí ẹnu àwọn kìnnìún burúkú yìí. Àbúrò àwọn ẹ̀hànà wo lélẹ́yìí? Ẹ láàfin tó jẹ́ pé ẹ̀rọ ẹ̀rọ ní ẹ̀rọ ẹ̀rọ lábá ní gbàtà, ó sì wá jẹ́ pé gbàtà wọn gan ni kò í wọlé wá ní gbogbo ẹ̀ wá dojúrú báyìí. Ó ní tó bá ti ṣe tán kó fún wèrè ní nọ́mbà, èmi ní wèrè. Am I resemble a mad man, mad person? Ah, eléyìí lélẹ́yìí tó jẹ́ pé mo ti sùúrù ẹ̀ lọ́mọ. Ẹ dákun torí ọlọ ìyá sílífà gan, ṣé kò ju ya wèrè tí ń lọ ìlọ?
Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí ò máa la wàhálà lọ. Síbí kì í ṣe adé ìṣẹ̀ǹbáyé ní dé kiri. Àwọn adé tó ṣe fún ara rẹ̀ ni adé ìgbàlódé, adé ìfáàrí ni. Ẹjọ́ máa lọ nǹkan rẹ̀. Ti ṣẹ̀ǹbáyé ni ò gbọ́dọ̀ ṣe bó ṣe wù. Nígbà tí ò sì ti lóyún, ẹjọ́ máa ṣayé rẹ̀ bó bá ṣe wù. Ẹ filẹ̀ o, ẹ má yọ lẹ́nu. Ìgbà díẹ̀ náà ló kù. Ẹ filẹ̀ ni.
Àbọ̀ rẹ̀,
Tí ó bá jẹ́ ètò Olúwa pé túláàsì ọmọ obìnrin tí kábíyèsí bá bí ó gbọ́dọ̀ kọ́kọ́ jáde lé ni. Ìbá pé àpanupọ̀ láàrin àwọn olóyè ká yọ ọmọbìnrin òun dànù bí jìgà. Torí gbogbo ohun tó yẹ kó wà lọ́wọ́ àlàáfíà ló ní a máa kó sọ́tún. Ó ní akómi ẹ̀sìn kakò dàlẹ́ ẹran èrò èyí tó bá yẹ ká kọjú ẹ̀ lẹ̀, ó ní akọjú ẹ̀ sórùn. Gbogbo nǹkan ní sàǹtẹ̀ báṣu báṣu báṣu. Èmi ò máa jẹ ní oṣù o.
Àwa wí tán, ó ní kí gbogbo àwa olóyè ká má wọ lẹ̀kẹ̀ mọ́, ká yọ lẹ̀kẹ̀ ọrùn, ká má wọ kùbánà sẹ́ẹ̀nì kiri, ẹ ká má wọ ṣẹ́ẹ̀tì àti ṣòkòtò kiri. Ṣé irú ń dá máa wọ kiri nu?
Ẹ̀yin bó ṣe fẹ́ kí gbà tiẹ̀ ò rí nù. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ní ẹ yọ, yóò yọ ẹ̀mí ẹlòmíì dànù nù yín o. Ẹ̀ẹ́n ńgbọ̀ bá lò gba tiẹ̀ tó kú òun bẹ́ẹ̀, ìgbà péréte náà lọ kù. Ẹ̀já tẹ̀lé ń táwọn alálẹ̀ wí, àfi ká gba ní tífá wí. Ìṣẹ̀dá wa nù. Dandan ni àkọ́bí ọba lóbìnrin òun ni ó kọjá délé. Ńgbà sì ti mọ̀ báwọn, ẹjọ́ ó lògbà rẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àyè tó wà àwọn irúnmọlẹ̀ ni? Àfi kẹ́ ẹ ṣe sùúrù o. Gbogbo ń tó bá ti wí fún yín, àfi kẹ́ ẹ gbà bẹ́ẹ̀. Ẹ bọ́ bá ní ẹ wọ̀gbẹ́, bàbá rẹ ni tí ẹ yóò lè wọ̀ nù yín kọ́ wọ̀ ni. Ẹni tí yóò bá sì lè wọ̀, ọgbọgbọ́n ni kò fi sá lọ́nà ibi tí gbẹ́ wà.
Àbọ̀ rẹ̀ ní tẹ́ ẹ fi ń yé wa ní ìsìn ni pé gbogbo ń Tádélé bá ti wí, ó ní ká faramọ́, gbogbo tó bá ti ṣe ní ká máa tẹ̀lé.
Ìyálóde, sùúrù lọ̀rọ̀ wa gbà fúngbà díẹ̀ náà ni ó máa tó lògbà rẹ̀ tán. Kì í sáàsóun náà ni ó wà ńbẹ̀ títí bọ́pẹ́ bóyá àjọba ni.
Ibi ó dé dúró yìí, ìgúngúrú tí Elédùà bá dà sí alágbádá ká máa yán.
Ẹ̀ ń bá wa léyìn kọ́ máa jẹ́ nù rẹ̀. Ẹni tí ó bá léyìn jẹ́ ìjẹ gúgúrú kọ́ panudé ni o. Bí bẹ́ẹ̀ kọ́, ìwọ̀nba tó kù tó yẹ kó ìjẹ mọ́sà yóò bá gúgúrú lọ. Ẹ filẹ̀ o, ẹ filẹ̀, ẹ filẹ̀ o.
Ẹ kò sọmọ kan lé kọ́ bá bo.
Ọmọ mi, bọ́ bá ṣe tó mi ni ọ̀rọ̀ mi mu. Ńgbà wọ́n náà mú gbogbo ọwọ́ ọkọ̀ inú gbà pọ̀ pọ́ọ̀fù lẹ́ẹ̀kan. Wọn ò wí fún ọ pé àwọn ọmọdé mo ní ẹ ṣe pọpọ́ọ̀fù fún.
Ọ̀tún sọ̀rọ̀ mi lọ́wọ́ àkàn báyìí, sọ̀rọ̀ mi lọ́kàn.
Ẹbí ègún bá gúnni lọ́wọ́, tó bá gúnni lẹ́sẹ̀, ọ̀rọ̀
Kelly wanna play with a big playboy like me. Kelly wanna play with a big playboy.
She dey shout out and I give her knock. Up and down, even flow to the back. She no want I'm so she dey want am fast. I'm a good bad boy and she knows that. Ìgbà wo ló fẹ́ wá? Kí la jù kí la gbé wá? Just one round, don't you look gbé wá? Don't talk shit and don't make me para shut up according to karma. What you say you gonna get back? I don't even know kill I'm back. Not to chop him out and you wanna stay, wanna take back. I block that and to that, don't come back. I'm bad at get yourself, see, but right. Don't even cry for my side, oh. 'Cause I'm callous like Roberto. Yeah.
Sometimes you know they give man joy, but credit a lot, the feeling is different. Gbàgbé fucking no lose guarding, lóru lóru la fi ń bó ṣe. Why they come hard? I man no want to lose guard. Man no want knock and later, make clients no go block man. Bá ṣe ń ṣe doggy là ń ṣe missionary. Excessive banging, ọmọ tó rugged lágbàbẹ̀ dúró. I no dey go far away, condom bẹ́ẹ̀ nílé o. For streets dem dey shout my name. Nígbà tó rí fúrọ̀ tí mo gbé. Kọ́mọ máa lọ kó bá mi, I protect myself. I hope myself and I talk to myself. Ọ̀hún ṣàbí remember what Baba said. Gbẹ́sẹ̀ dada never try na access oṣù méjì o. All these bad girls dem too plenty o. Dem go dey come steady o. Èṣù lágbára kò ní gbé sí o. Kọ̀rọ̀ má dàrí o. Sometimes pussy no dey give man joy, but credit allow the feeling is different. Gbàgbé fucking no lose guarding, lóru lóru la fi bó ṣe. Why they come hard? I man no want to lose guard. Man no want knock and later, make client no go block my hand. Person wey no dey pay to no fit relate.
Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o, òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o. Bó kò bá jìn, ilá kì í kó. Ilẹ̀ tí kò tójú ẹni ṣú o, òkùnkùn rẹ̀ ó máa ṣòro wọ̀ o. Òwe là ń pọ̀rọ̀ yìí, ó ti fẹ́ mọ́ láròrùn.
Jọ gàtè kò jọ gàtó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ọ̀rọ̀ mọ̀ ti fẹ́ bẹ́yìn yọ òwe. Ẹ jẹ́ ká kíyè sára o. Sọkún ó yẹ ká mọ̀ ríran o. Torí pé kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀ o. Rárá rárá o, ẹ má fọlájú bá ìṣẹ̀ṣe jẹ́. Kò dára òwe. Bàbá sọkún ó yẹ ká mọ̀ ríran. Ẹ jẹ́ ká kíyè sára o. Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀ o. Rárá rárá o, ẹ má fọlájú bá ìṣẹ̀ṣe jẹ́ o. Bọ́mọdé peku yóò dájẹ́ o. Ee. Bọ́mọdé pẹja o yóò dájẹ́ o. Ee. Ṣùgbọ́n bó bá pààrọ̀ gidi gbà yóò gbé e káwọn òbí ẹ̀ mọ́lé. Bọ́mọdé bá peku o yóò dájẹ́ òwe òwe. Àní bọ́mọdé pẹja yóò dájẹ́ òwe òwe. Ṣùgbọ́n bó bá pààrọ̀ gidi gbà yóò gbé e káwọn òbí ẹ̀ mọ́lé. Ẹ jẹ́ ká fúnra o, ẹ jẹ́ ká fúnra o, toró